Lọ́nà wọ́n jẹ́ owó ni mo ta sí mi ò ráyọ̀ sí. Ọpọlọ mi bá ń bẹ mo máa gó gàgà. Gàníyà ọlọ́pọlọ dákun fẹ̀sọ̀ ṣe láyé. Ìgbẹ̀yìn ní kòrò.
Olórí burúkú máa ṣàǹfààní. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gàgà?
Kí ló ṣẹlẹ̀ náà? Já mi náà, kí ló ṣẹlẹ̀? Bàbá náà lórí burúkú tí mo sọ fún yín eléyìí. Ó fún mi lóyún tán, ó àbádọ́ mi sínú ilé. Ó gbá mi jìbìtì owó, ó tún gbá mi jìbìtì ara. Ó mi nẹ̀. Ìwọ wá ń ṣe fine boy gbòòrò, ó jọ. Ó ṣe fine boy gbòòrò ìwọ. Mo ti ní màá mú ẹ. Máa mú ẹ lórí títì.
Ẹ̀yin ni
Máa mú ẹ o. Máa mú ẹ mọ́tò ẹ̀jẹ̀ máa ṣe mọ́tò ẹ̀ lẹ́yìn pọ̀ gbòòrò.
Wọ́n lè ní yín olè, wọ́n bó ṣe rí. Ẹ sọ̀rọ̀, ẹ sọ pé kò ṣe ẹ̀yin àgbàyà. Wọ́n mi lọ́lẹ́kọ̀ọ́, dájú mi lọ́lẹ́ London, Power Raja kẹ́lẹ́ gbọ́dọ̀ obìnrin àbí.
Eléyìí ló máa fi sòfin ìwọ àgbàyà òṣì.
Power Raja. Ẹ sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀ ni.
Àgbàyà olè olè àgbàyà bó ṣe máa ṣe náà nìyẹn.
Ẹ sọ̀rọ̀ olè.
Aláìní rònú olè.
Àbí kí
Olóṣì
bó ṣe rí.
ẹ̀fílẹ̀ ẹ̀wọ̀ ẹ̀fílẹ̀ olè àṣírí ẹ̀ tó lè olè àgbàyà àgbàyà bó ṣe rí, bó ṣe rí, olóṣì àgbàyà.
Gàgà bó o dínú ṣá. So àdúrà nǹkan tó tó yẹn ṣẹlẹ̀ sí ò sọ fẹ́ anybody, ó kàn keep secret yẹn síra ẹnìkan. Ah, olórí burúkú mà làwọn ọkùnrin wọn, gbogbo wọn yọ kan ni wọn. Tó bá sọ pé olórí burúkú dára kí gbogbo àwọn ọkùnrin kan lẹ́nu wọn sọ pé èmi rẹ ooo ee. So bọ̀bọ́ yẹn ní mind, ó ṣe gbogbo àwọn nǹkan yẹn fún ẹ, ó dupe ẹ, ó fún ẹ lóyún, ó dẹ̀ sá lọ. Just imagine. Yeah, but notwithstanding, Gàgà, ètò ṣe yẹn pọ̀, ó ti pọ̀ jù, ti embarrass bọ̀bọ́ yẹn jù. I'm sure pé anywhere tó bá wà báyìí, nǹkan tó ṣe fún ẹ, wọn á ring lórí, ó máa máa regret ẹ ni.
You funny. In fact, ó deserve more than that. Nǹkan tó jẹ́ lóye man. Èèyàn ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ń sọ fún pé ẹ ó yẹ kó tiẹ̀ ṣe gbọ́. Kálá mọ̀ ni ó yẹ ká treat fọkàn pẹ̀ ju bá ṣe ṣe yẹn lọ. Tá bá fọ́ windscreen ẹ̀ kò bàjẹ́ náà kò burú.
Ẹ ní sùúrù o. Ẹ jọ, bàbá wo lẹ ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ẹ mí pé bàbá tí mo rí ní nígbà táwọn ń bọ̀ lọ́nà lẹ́kọ̀ọ́ tí mo kọ̀ sáré obtain ẹ̀. Ah, lẹ́yìn máa ń sọ pé mo mọ̀ rí. Ṣe fẹ́ gbọ́? Mi ò rí rí láyé mi. Mi ì tiẹ̀ mọ orúkọ ẹ̀, mi ì tiẹ̀ rí rí, mi ì mọ̀ rí. Èmi tiẹ̀ rí bó ṣe look handsome tó dẹ̀ look responsible, mo ṣe ní pé kí n sáré obtain ẹ̀. Èmi ò mọ̀ rí o, mi ì mọ nọ́mbà ẹ̀ débi tí màá ti mọ orúkọ ẹ̀. Mo máa ń sọ fún yín tẹ́lẹ̀, obìnrin ni wá, a ní láti máa lọ ọpọlọ wa, kò ń ṣe kínní nìkan la máa lò náà. Ẹ jẹ́ ká lọ brain wa. Nǹkan tí mò ń lò fún nìyẹn, mi ì mọ̀ yẹ́ ẹ̀ rí o, Ọlọ́run bá ń gbọ́, mi ò rí láyé mi, èmi kò fi gbóró wọn ni o.
Irọ́ ni.
Má sọ fún mi pé òótọ́ nìkan tó ń sọ.
Ṣe fẹ́ gbọ́? Òótọ́ ni mò ń sọ o. Mi ò mọ bọ̀bọ́ yẹn rí. Bí mo ṣe rí pé ó look handsome and responsible ni mo ṣe ní kí n sáré obtain ẹ̀. Mi ò mọ̀ yẹ́ ẹ̀ rí, mi ò mọ orúkọ ẹ̀ débi tí màá ti mọ ibi tó ń gbé. Èmi ti sọ fún yín tẹ́lẹ̀ o, ẹ má lọ sùn o, obìnrin ni yín o, ẹ ní ọpọlọ yín ní láti máa ṣiṣẹ́ 24/7. Ẹ ń gbọ́ mi, nǹkan tí mo ṣe nìyẹn, mo ò mọ̀ rí now, I don't know him, mi mọ̀ rí.
Gàgà, tó bá pẹ́ lóòótọ́ ló mọ bọ̀bọ́ yẹn rí, ó lè pààyàn.
Oh, that's true. Mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ọpọlọ mi lèmi fẹ́ máa lò láti máa fi jẹun. Ẹ̀yin dẹ̀ ni pé ó wù yín láti máa fi ara yín máa ṣe kí n láti fi rówó. So, iṣẹ́ tẹ́ bá mi ṣe lẹ́ẹ̀kan, ṣé ẹ̀ tí yín nì?
Ẹ̀ẹ́n, ṣé lóòótọ́?
Mi ò lè ka eré ìkún eré ọmọdé rárá. Mo rí bíi pé ó mean business gan. Mi tiẹ̀ kọ́kọ́ mọ ìtumọ̀ nǹkan tó ń ṣe. Ìgbà tó lọ́tọ́ ni mo mọ̀ pé nǹkan ti bọ́ lára mi. Èmi.
Èmi tí mo ń gun ẹṣin lọ sílé tí mo lọ ń bá yàrá ìyá èèyàn. Ọmọrin gbìnrìngbìn tá à ń sọ yìí, ó gun ẹṣin wálé wá bá yà mi. Irọ́ ò ṣe bó lójú. Ogun ìyá ìyá mi ogun gbé o.
Ọmọ náà máa láyà o.
Ó pọ̀,
Àyà máa kó o.
ó pọ̀ gan.
Ṣé wọ́n rán ni àbóhùn ló rán rẹ̀?
I don't know.
Òun ti gbàgbé pé kò sí bí ajá ṣe lè mú eré omi ṣe tó. Iwájú ló máa máa bá pẹ́pẹ́yẹ. Torí pẹ́pẹ́yẹ gan ló léré omi.
Kò mọ̀, kò mọ̀ ni. Òun ò mọ̀ pé ibikíbi tí wọ́n bá ti parẹ́ mọ́ ọlọ́ta, ilẹ̀ á dìde dáhùn. Bàbá, níbo ló ti ṣẹlẹ̀?
Ibikíbi tí ó bá ti ṣẹlẹ̀, we will hunt her down. Á dẹ̀ jẹ ìyà.
Sínú mọ́tò tó wà lọ́kàn yẹn.
Kí ni mo ṣe?
Move lọ sínú mọ́tò yẹn, move.
Ẹ káàsán, kí ló ṣẹlẹ̀?
Sorry, can I have your driver's license?
Ẹ ṣé gan sir, ẹ bá mi kí Àǹtí Fọlárìn tó bá délé. Thank you, sir.
Bàbá ọkọ mi, ẹ máa bọ̀, ẹ jókòó. Báwo dẹ̀ ni?
Ẹ wo, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run díẹ̀. Ẹ bọ̀ kò tí ì níyànjú o.
Dáràn, ṣé mi wà dáràn báyìí?
Gbogbo effort mi láti rí pé àwọn ibi tí Gàníyà wà, gbogbo ẹ̀ ló ń prove abortive, ṣùgbọ́n kò sí problem lágbára Ọlọ́run. Mo ti bẹ̀rẹ̀ àwọn underground work kan lórí ẹ̀. In fact, àwọn SSS wọ́n ṣiṣẹ́ wọn gan, bọ́n mi ìfẹ́ kó di taláriwo nítorí pé tóun kò bá lọ gbọ́ kó má di pé ó wá sá lọ tá a pa àti ẹ̀wà mọ ibi tá a fẹ́ wá sí mọ́. Torí ẹ̀ ni mo ṣe ni pé kakọ̀rá máa take care low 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 tá a máa fi get ibi tó wà. But mo fẹ́ kẹ́ ǹgan ṣe mí ní favour kan, ẹ má bẹ anybody sọ pa àwọn.
Ìbéèyàn kọ́kọ́ sọ, èmi ni mo mọ̀ pé mò ń wá ọmọ mi ìbáyàn sọ, ṣùgbọ́n mo mọ̀ wípé Gàníyà níbi tó wà á ṣàmọ̀ pé màá máa dààmú, màá máa wá òun báyìí. Ẹ kò burú.
Ẹ dúró ná, kí ló dé tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ̀ ń bọ́dà tẹ́ ẹ̀ ń ṣe wàhálà lórí ọmọ ẹ̀? Ẹ̀gbọ́n mi ò dá sí i, wọ́n kọ̀ wá wọn bìkítà ń pa ẹ̀.
Ẹ fẹ̀rọ̀ ẹ̀gbọ́n yín lẹ̀, ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan, kì í ṣáà ti rọ́mọ mi, òun ló ṣe pàtàkì. Ẹnu mi pàápàá lè tọrọ. Ẹ filẹ̀ o, ẹ ṣàfilẹ̀ sáàyè ẹ.
Ọlọ́run máa ṣe ń rí mi, ẹ má wọrí, mo kàn ní kí sáré wá sọ fún yín ni, mò ń padà lọ, èmi fẹ́ lọ bẹ̀rẹ̀ sí resume iṣẹ́ nìyẹn.
Àmín, àmín o, àmín. Ó dà, ó dà, kò burú.
All right, ó dáa.
Ẹ ṣé bàbá ọkọ mi, mo dúpẹ́.
Ìwọ náà wọ́n ní gágà wà báyìí, gágà ò tún sílé. Ilé ìwọ̀n máa kí dàpẹ́. Ọlọ́run, wọ́n máa jẹ́ kó jẹ́ pé wọ́n ti pa gágà. Èmi ò Ọlọ́run ó kára máa sá lọ. Ṣọ̀pọ̀ àwọn tó kidnap ẹ̀ wọ́n lè wá wà lọ́wọ́ wálé. Jésù Ọlọ́run. Ọlọ́run, ibo ni gágà wà wà báyìí?
Anyway,
Mi ò lè máa láti ọ̀tẹ̀.
àmọ́ question tí mo fẹ́ bi ẹ́ yìí, tó bá parọ́ fún mi, wàá hate ara ẹ̀ gan pẹ̀lú nǹkan tí màá ṣe fún ẹ. Iṣẹ́ tó jẹ́ lọ́jọ́ yẹn, ta ló rán ẹ?
Ẹnì kókó ọ̀rọ̀ mi. Ẹnì kókó ọ̀rọ̀ mi.
Ta ló rán ẹ?
Èmi ni mo rọra mi. Àwọn ọ̀nà tí mo máa ń gbà láti fi obtain iye tí bá ti broke. Jù ẹ máa wọ́n
Ọ̀nà tó máa gbà láti fi get owó yẹn, o ní láti gba nǹkan lára mi.
Jù ẹ máa wọ́n mi.
Kí n má hurt ẹ.
Ṣùgbọ́n tí kò wọ́ hurt mi lọ́jọ́ yẹn.
O hurt mi, o dẹ̀ embarrass mi gan. Gbogbo àwọn èèyàn tó wà ládùúgbò ẹ̀ náà rí bíbí ò lè. Náà rí bíi pé mo ṣe nǹkan fún ẹ tí ò dáa. Mi ò lè kọjá ládùúgbò ẹ mọ́. Kò sí nǹkan kan tí mo lè ṣe ládùúgbò ẹ mọ́ tí mo lè mọ́ ṣe. Kò sí bí mo ṣe fẹ́ rìn ládùúgbò ẹ. Ojú wo ló mọ̀ tí àwọn èèyàn fi ń wo mi bẹ́ẹ̀? Náà wọ́n wá padà lọ sí àdúgbò yẹn sìn. Wá lọ jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan tó ṣe fún mi lọ́jọ́ yẹn irọ́ ló pa. Gbogbo ariwo tó pa lé mi lórí pé irọ́ ló pa. Ò lè ṣe.
Má ṣe.
Ò lè ṣe. You can't do it. Ò lè ṣe. Má ti ṣe. Kò yẹ. Má jẹ́ kó jẹ́ kó máa lọ. Àmọ́ kò síbi tó fẹ́ wọ̀ tójú mi ò lè débẹ̀. Mi mọ̀ bí àfi tó o bá sí lórí ilẹ̀ ayé. The only thing tó lè ṣe tí mi ò fi ní rí ẹ, ò ní kó para ẹ, kó dẹ̀ rí ẹ mọ́lẹ̀, ó ti tán. Ibi tó sin ẹ́ sì máa tún mọ̀ bẹ́ẹ̀, ó tán.
Ṣé o mọ bó ṣe débí? Àá sùn. Sùn bí tó bá di àárọ̀ ọ̀la kó máa lọ.
Ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ̀rù ń bẹ̀ ò lè sùn bí.
Rárá.
Kí ló ń bá ẹ lẹ́rù? Tí n bá fẹ́ fi ẹ ṣe nǹkan kan láti gbà tó ti wà bí, má ti fi ẹ perform experiment wọ̀ fúnra rẹ̀, máa wọ̀ ẹ́. Kò sí tí mo fẹ́ fi ẹ ṣe. Okay. Ẹ̀yin guys, ọmọ lè ní o. Gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá, ẹ ṣe fún. Okay? Sit down. Sit down.
Gaga, ọmọ Gaga, Gaga, Gàníyà, Gàníyà ọlọ́pọ̀lọ́.
Wà Gàníyà.
Ọ̀fọ̀pọ̀lọ́ nà wọ́n jẹ́, owó ni mo ta sí mi ò ráyọ̀ sí. Ọpọlọ mi bá ń bẹ, mo máa gbó gàgà.
Mo ní kí n tún lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ Gàníyà ni wípé bóyá wọ́n bá mi gbúròó ẹ̀.
Gàníyà ọlọ́pọ̀lọ́, dákun fẹ̀sọ̀ ṣe láyé.
Mo ti lọ bíbí mẹ́ta, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń sọ pé àwọn ò gbúròó ẹ̀.
Ìgbẹ̀yìn ní kòrò.
Mo wá ní ó dà kò burú, tán bá ṣáà gbúròó ẹ̀ kán ṣáà jẹ́ kí n gbọ́. Ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni. Ṣé sì tẹ́ máa fọ́? Ẹ jọ̀ọ́, kí ni ó dé ná? Kí lẹ̀ṣẹ̀ tí mo ti ẹ̀ṣẹ̀ yín ná? Kí ni tí mo ṣe fún yín tó le tó yẹn? Odindi ọmọ nù nínú ilé yìí, ẹ kàn jókòó ẹ̀ tí ẹ̀ ṣe ṣe abiyamọ, ara ò tiẹ̀ ta yín rárá. Ẹ báyìí ni mo bí fún. Kí ló dé?
Ṣé o mọ̀ pé àwọn àlejò wà ń ta ṣá?
Àwọn àlejò náà wọlé kọ́ wá bá wa dá sí i pé à ń wá ọmọ nínú ilé yìí. Èmi nìkan ni mò ń sọ́nà ní ara kiri, èmi ni mò ń ṣe wàhálà káàkiri, ẹ kàn jókòó sínú ilé ni, ẹ tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ìlẹ̀bi. Kí ló dé?
Torí pé èmi ò sọ ọmọ nù. Ọmọ tèmi rèé, ọmọ tó bí fún mi rèé ló ń ṣe tí mo fẹ́ fún mi nígbà tó tọ́ àtìgbà tó yẹ. Èmi kọ́ ló mo bí ọmọ yẹn, tó yẹ pé mo bí ni màá ti máa wá kiri. Èmi kọ́ mo bí ẹni tó dẹ̀ bímọ ọ̀ràn ló máa ń pọ̀n. Ọmọ tó bí nìyẹn kó yá tètè mójútó.
Ọmọ kan tí mo bí fún yín ni Gàníyà tí mo bí fún yín kí n tó bí eléyìí le, ìyẹn ò kì í ṣọmọ yín mọ́.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló bí fún mi, èmi kọ́ ni mo ní Gàníyà yẹn.
Ẹ wò, ẹ lọ ṣọ́ ara yín. Ẹ má tọ́ ọmọ mi lẹ́nu, tẹ́ bá tọ́ ọmọ mi lẹ́nu màá gé yín jẹ ní. Kí ló dé náà? Ẹ dẹ̀ ń ṣe gbogbo ẹ, dẹ̀ ń ṣe gbogbo ẹ, ẹ dẹ̀ ń hùwà náà bẹ́ẹ̀ ni wípé kí ni wọ́n fẹ́ ṣe fún yín? Ṣé èèyàn kan lọ́mọ tó sọnù ni? Tí ì bá rí ọmọ mi, wàhálà wọnú ilé yèmí ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àfi kí rọ́mọ mi o, àfi kí rọ́mọ mi.
Ẹ sọ pé lọ́la ẹ máa gba ẹ̀yin èèyàn mi. Ẹ̀yin sisi ìwòyí ẹ dákun ẹ fèyí kọ́gbọ́n. Ẹ má ṣe sáré owó ju ẹ̀mí yín lọ. Ọmọ gágá lè lálẹ́ jù ẹ bá wa ká lọ ó di gbẹ̀yìn. Kẹ́ tó mọ̀ túmọ̀ ọmọ gágá.
Tani ẹ? Ló ní Gabriel Gani àmì báyìí.
Ẹ wò, mo ti ṣe wàhálà, mo ti wá káàkiri nǹkan tó ju ibà fún mi, wọ́n dẹ̀ níbí ló ń gbé.
Ẹ wo, kò sí anybody tó ń jẹ́ Gàníyà ń bí báyìí.
Mo ti ṣe wàhálà kó tó jó pé.
Kò sí tó ní Gani àmì báyìí.
Ẹ wo, kò sẹ́ni tó ń jẹ́ bẹ̀rẹ̀ bọ́tà àbẹ̀wò ni.
Ayé náà tó ní bẹ́ẹ̀ bí.
Mo tilẹ̀kùn yẹn dáadáa, lock ẹ̀, make sure kó lock ẹ̀ dáadáa.
Ṣùtì bí mo sọ fún ìlànà fún wa tún lé. Ó ní kò sí problem ṣe bá dé tí wá sí.
Ẹ ṣé mo mọ̀ ní mi ṣáwọn pé bó ṣe máa rí lélẹ̀. I'm very sure pé tá a bá lock ilẹ̀kùn yẹn dáadáa, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa.
Ṣé mo bóyá àwọn tó kidnap Gàgà, bóyá àwọn lọ́rọ́ gẹ̀ yẹn wá.
Ọlọ́run ní jẹ́ kò ní já wọn, make sure kó lock ilẹ̀kùn á máa wà níbí báyìí, kò sí nǹkan tó máa ṣe wá.
Kí ló wọ́n fi ṣe báyìí?
Wọ́n ṣílẹ̀kùn lè jẹ́sẹ̀ tó ṣílẹ̀kùn. Mo lè ṣílẹ̀kùn. Ah, mi lè lọ. Mi ò lè lọ ṣàǹkó wọ̀ làgbàlagbà lọ.
Mo lè lọ. Ó ti ní ṣí. Gàgà. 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 Kí ló ṣàlẹ̀ náà? Ibo ló wà lọ látànà? Kí ló dé?
Kí ló ṣe ẹ́? Ta ló kidnap ẹ?
Máa nǹkan tí mo ti obtain ti pẹ́ lórí àwọn guys ẹ̀ pé kí wọ́n kidnap mi lálẹ́ àná.
Kí ló wá ṣe fún ẹ?
Wọ́n ò ṣe nǹkan fún mi, I'm okay.
Ṣé mo ṣàṣe nǹkan kan fún ẹ? Ṣé àwọn ṣe é léṣe?
At all. Ta ni yẹn?
Gẹ́ẹ̀kan ló máa wá béèrè ẹ̀. Ó ló bí pé mo dẹ̀ ní kò sẹ́ni tó ń jẹ́ Gani àti ìlú báyìí.
Ganiya pé ọ̀rẹ́ mi. Ṣe bẹ́ẹ̀ sọ pé ìmọ̀ èèyàn tó ń jẹ́ Ganiya, Ganiya kọ́rẹ́ ni.
Ìgbà táwọn ọmọ yìí bá bá láyé fẹ́mi tó ń jẹ́ Gàníyà.
Mo wà pa láti jọjọ inú ìdààmú kí n tó rí ẹ o. Ọ̀rẹ́ mi, mo wá rí ẹ fọ́rọ̀ kan mọ́ ni. Ó ṣáà mọ ọkọ ẹ̀gbọ́n mi yẹn. Wọn náà fẹ́ máa fẹ́ mi. Mi ò gbọ́rọ̀ ẹ̀rí ibi tí èèyàn ti ń fọmọ ìyá méjì kan náà. Mo lè dáhùn mọ́ ní mi ò lè fẹ́ wọn. Tí bá lọ sí kitchen, á wá bá mi ń bẹ̀. Tí bá wà ní bedroom, á máa yọjú wò mí ń bẹ̀. Débi pé kò sí nǹkan tí mo lè ṣe nílé bá mo máa ṣọ́ mi kiri, á máa tẹ̀ mí lára. Ó dẹ̀ ti sú mi. Ṣé ẹ̀gbọ́n mi gbọ́dọ̀ gbọ́ sí nǹkan bẹ́ẹ̀? Ó dẹ̀ mọ̀ pé ẹ̀gbọ́n mi ó love ọkọ ẹ̀gbọ́n. Ṣùgbọ́n mi wá fẹ́ kí àárín àwọn méjèèjì kó dàrú. Ó ti yẹ, ó tún wá ń threaten mi. Ó ní tí n bá gbà kóun bá mi lájọṣepọ̀. Ó lóun máa sọ fún ẹ̀gbọ́n mi pé mo fẹ́ tira mi sí òun lọ́rùn, pé mo dẹ̀ máa kó ọkùnrin wọlé ìwọ náà lánàá. Mo á wò pé since tẹ́ pé admission mi kò ní pẹ́ ready. Bóyá kí n kúkú wá sọ́dọ̀ ẹ̀ kí wọ́n máa manage díẹ̀ tí admission mi máa fi ready, tí màá fi wà ní hostel.
Anyways, ibi tèmi náà wà báyìí, mo ń manage lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi náà ni.
Kẹ́ni, èwo ni iyọ̀?
Yeah.
Àbọ̀ máa gbọ́rọ̀.
Má dàá ló ń jà.
Ìwọ ni iyọ̀.
Anyway, eré ni mo ń bẹ ṣe. Ilé nílé ẹ̀ náà bí n pé ṣèbí ìwọ ni.
Ó ṣé Gàníyà. Ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́, I really appreciate.
So, Yọ̀mádé ní Tọwọ́bọlá ló wà mí.
Ai.
Ẹbí pé nǹkan kan tún wà o.
Kí tún ní o?
Níbi tó wà yìí, kò sí Gàníyàt mọ́ o. Ẹ̀hẹ́n, gágà ni o. Tó ń gbọ́.
Gàgà.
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 Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salam ala al-mursalin AlhamduliLlahi rabbil alamin. Ìyá wa, ṣẹ́rí wo gbìyànjú mi lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ọ̀nà àbáyọ kan tó kù ni pé kẹ́ ẹ jára mọ́ àdúrà kẹ́ ẹ máa ṣe fún un. Ìyẹn ò gan ni òfin rírà nìra o. Torí gbogbo ògbésẹ̀ tí ń gbé ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí àtẹ̀yí tó ti gbé tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀, ọ̀nà parun ló lè mú já sí. Èyí tí ó fi wá rárìn rá tí òfin ní wúlò fúnra ẹ̀ débi pé yóò wúlò fún yín, nǹkan ìgbésẹ̀ tí ń gbé báyìí o.
Ẹ jọ̀ọ́, kí ni ọ̀nà àbáyọ báyìí?
Ọ̀nà àbáyọ kan tó kù tẹ́ ṣe sí ni pé ẹ̀yin fúnra ara yín kẹ́ ẹ jára mọ́ àdúrà, ẹ̀yin àti bàbá rẹ̀ ní o, kẹ́ ẹ máa gba àdúrà yẹn gidigidigidi. Àdúrà yín ló ní ìdí báyìí o, torí ẹ mọ̀ pé àdúrà òbí òun náà ni atọ́nà fún ọmọ tó mi fi ṣìrìn. Tómi ọmọ bá sì tòrò ṣe wọn kò tí ì ṣe gbé mu fún àwọn òbí, ìṣù ọmọ ìjìnà fún yín jẹ. Àdúrà inú kẹ́ múra sí.
Ẹ wò, ẹ jẹ́ fọ̀rọ̀ bàbá yẹn sílẹ̀ torí kò ní kàn ṣe lórí ọmọ mi. Ọlọ́mọ púpọ̀ ni, èmi ni mo dẹ̀ mọ wọn bá tí mo kó lọ́wọ́. Ẹ wò, bí ẹ ṣe ní máa gbàdúrà fún yín, mo kúkú ń gbà wákàtí 5 mi báyìí, àdúrà tiẹ̀ náà ló ń pọ̀ ní wákàtí 5 tí mò ń kí.
Ẹ jára mọ́ gbogbo ìgbésẹ̀ tí mo gbé àti ìrìn àjò alúà ni o, gbogbo ètò tí mo ṣe lórí ẹ̀, èsì ẹ̀ ni pé àdúrà yín gan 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 ló lè ṣiṣẹ́ fún.
Tó màá tún lọ múra sádúrà sí.
Lágbára Ọlọ́run yóò dẹ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí lórí ẹ̀ gẹ́lẹ́, Ọlọ́run bá yín gbà bẹ́ẹ̀. Àwa náà dákẹ́ àdúrà o, kò sú mi kọ rẹ̀ mí.
Ẹ ṣé, ẹ ṣáà máa fi mí lẹ́ ńgbà kankan, ẹ ṣàánú mi, ẹ má gbàgbé mi nínú àdúrà, ẹ má bá mi fọ̀rọ̀ lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin ni mo tún gbẹ́kẹ̀ mi lé o, nítorí wípé kọ́mọ yìí kó bàa lè wúlò fún mi, kó wúlò fún rẹ̀. Ṣé ẹ ṣáà sọ pé a máa rí.
Ní ti rírí, inshallah bí kúdírátù ńlá ẹ rí, àmọ́ kó lè wúlò fúnra ẹ̀, kó wúlò fẹ́yìn tẹ́ jóbi ẹ̀ náà, àdúrà gidi tẹ́ ṣe fún ṣe kókó. Àdúrà yín ṣe kókó o. Ọlá láhàúlá wàlá quwwata illa billah.
Wàlá kò wá ta ilà bìlà.
Gaga, ọmọ Gaga, Gaga, Ganiya, Ganiya.
Ọ̀ má bínú, má bínú wo, mo ti ń bọ̀, mo ti ń bọ̀. A ní mo ti wà lọ́nà sẹ́, mo ti ń bọ̀. Fún mi ní just 15 minutes, màá débẹ̀.
Ganiya ọlọ́pọ̀lọ́ dákun fẹ̀sọ̀ ṣe
Kò sí wàhálà, mo ti ń bọ̀.
ìgbẹ̀yìn ní kòrò.
Ìfẹ́ máa join ẹ̀ sìn. Yes.
Mo ń lọ school ní nǹkan bíi 2:30. Mi ò dé ní much lọ́wọ́. Jọ̀ọ́ ṣo lè yá mi nínú ₦2,000 tó wà lọ́wọ́ ẹ̀?
Nínú ₦2,000 tó wà lọ́wọ́ mi. Nínú ₦2,000 tó wà lọ́wọ́ mi. Yọ̀mádé àti Tọwọ́bọlá wọ́n ń dúró dè mí ní bus stop. Wọ́n lọ sọ́dọ̀ chief kan, wọn ò dẹ̀ lówó tó máa fi gbé cab. Màá fún wọn ní 1-2, which is very very important. Èmi náà, ó yẹ kí ₦600 lè gbé mi débi tí mò ń lọ. Ó wà very very important. Mo gba 150 yìí, kò bá mi manage.
Bọ̀ Gàgà, ọmọ kó 150 ò lè gbé mi dé school. 550 ló máa ń gbé mi lọ, ló máa gbé mi bọ̀ wá sílé. Níbo ló fẹ́ kí n ti rówó?
Bí n pé ó ṣàmọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Ó dẹ̀ ló bẹ́ẹ̀ kó manage ẹ̀. Má máa rí ẹ later tí bá dé. Ah, ó máa rí ẹ later. Gágà.
150. Ó yẹ Ọlọ́run, Ọlọ́run á ṣe èyí tó dáa.
In 3 days.
Click lórí profile kó lè mẹ́ni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Let me put you through a bit. Kó lè mọ ẹni tó ń jẹ́ Senior Advocate Atoki Samuel.
Kì í gbọ́ kì í gbà.
Ó ní wọ́n ń pè àbùn òfin Atoki Samuel. Nítorí pé iṣẹ́ ẹ̀ dá lójú ni.
Ó mọ tinú tẹ̀dọ̀ òfin gan.
When he was on duty, he handled 277 cases, out of which he won 274. Yes. In fact, the remaining three is still adjourned up to date.
Kí o lè mọ irú ẹni tí o fẹ́ lọ pa. Tó bá lè mọ̀ dé in 3 days, ó ti dolówó.
Ẹ get gbogbo nǹkan tó bá need fún láti get iṣẹ́ ẹ̀ dán.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹ jọ̀ọ́ o, ẹ ní rógun àìsàn o, ẹ ní rógun ẹ̀jẹ̀ òtó, ẹ ní rógun kídìní bàjẹ́, ẹ ní rógun ẹ̀bólà o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ̀yin tọ́lọ́run fi fún, ẹ jọ̀ọ́, ẹ fi fún wa o. Òfò àdánù ò ní wọlé tọ́yìn wa o. Rọ́mọlápá rọ́mọlẹ́sẹ̀.
Kí ló ṣe wọ́n?
Láwọn ara wọn ò yá ni sá.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa sá o. Ẹ jọ̀ọ́, kò ní tán bẹ́ẹ̀ o. Ibi tẹ́ ti mówó yẹn kò ní tán bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa nítorí Ọlọ́run o. Òfò àdánù Ọlọ́run oníjó jẹ́ ti yín o. Ẹ̀yin tọ́lọ́run fi fún, ẹ jọ̀ọ́, ẹ fi fún wa o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run, ẹ jọ̀ọ́, ẹ̀yin rógun kíkì bàjẹ́ o. Ẹ̀yin rógun ẹ̀bólà o. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin ríṣẹ́ abẹ́ o. Ẹni tọ́lọ́run bá ṣàánú fún, kó jọ kó ṣàánú fún wa o. Kó dákun o, kó dákun o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́.
Ẹ
Bàbá, ẹ dákun, ẹ ṣàánú wa o. Ẹ dákun.
Ẹ jọ, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ bọ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ lọ báyìí, ẹ lọ báyìí.
Ẹ̀yin abiyamọ ayé o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o.
Ẹ jọ, ẹ bẹ dáhùn ẹ dàn, ẹ ń ṣeré irú kátíkátí èsì ẹ bọ̀ ẹ bọ̀ sọ ẹ bọ̀ sọ ẹ lọ báyìí. Ẹ mọ ọmọ ṣe mi yé ẹ tí mo ti wá àwọn tó dáadáa bì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí.
Ẹ dákun, ẹ má bínú.
Ẹ jọ, èmi àti àmọ́ra ti tẹ̀lé dán, á kiri pọ́blẹ́mù ẹ. Jọ mi fún ẹ káàbọ̀ sà, yẹ sà, kiri pọ́blẹ́mù kí mi lè ṣerun ẹ.
Ṣẹ̀rá àbúrò mi tẹ́ ń wò yìí, ó ti ń bá ẹ̀sán yìí bí ó ti ń ba ìbọn tó di tó lọ́dún 3 sẹ́yìn sá. So mo dẹ̀ gbé lọ sí hospital, hospital lọ ti wá ní kí wá gbé kúrò mẹ́ngbà tí ò sí nǹkan kan. Mo dẹ̀ gbé lọ́lé mọ́ pé kí ni mo lè ṣe, àwọn èèyàn wá tá mi lórogún pé kí n fẹ́ kọ́ máa gbé kiri lọ́wájú èyí báyìí fún wa pé tí bá wá sí pọ́n àwọn olówó ń gbé bíbáyìí kí máa rẹ́ni tó máa ṣàánú mi.
Jọ person bro de irú kí ni problem rẹ?
Kidney ló ń yọ lẹ́nu sá.
Ní wọ́n sọ fún ọ kó kúrò ní hospital kó gbé lọ lé, ṣé kidney queen tọ̀dọ̀ mi lè fẹ́ ayọ́dọ̀? Ṣé kò answer question béèrè, ṣé kidney tọ̀dọ̀ mi lè fẹ́ ayọ́dọ̀ àbí olórí burúkú ẹ̀ àdán?
Tẹ́ bá dẹ̀ lè fún wa kidney ọ̀dọ̀ yín náà, inú mi ò bá dùn sá.
Ẹ kémi yọ kidney kí mu rẹ kẹ́la lò. Ẹ káàbọ̀, ẹ yá lọ sà, yẹ sà. Ẹ kẹ́ ẹ dé nírọ̀lẹ́, kémi yọ kidney tọ̀dọ̀ kí m lọ. Ẹ irú problem ẹ jọ problem gọgọrò máa sọ mi sọfọ kéwà ṣe níbẹ̀ kẹwàá wá.
Yes sir, wọ́n jẹ́ kó yé mi pé pọ́n náà àwọn olówó tó máa fowó ṣàánú, tó ń rán àwọn èèyàn lọ sí abroad, tó ń rán èèyàn lọ sí Mẹ́ka, wọ́n ní wọ́n pọ̀ mí báyìí. Bí ọ̀gọ́ olórí White Kango, àṣàfà gbogbo Òkòròdú, olúùlú gbogbo sẹ̀lẹ̀, ṣàmẹ́ gbogbo bádíà, oyinda gbogbo fúláwà mi gbogbo àpápá, ọlá ṣéwú àbànà náwó bí ẹni ń tẹ́wọ́, wọ́n ní ìbàyí ló ń gbé nǹkan tó yẹ kémi náà wá sí ìbàyí nìyẹn.
Ah, ó ti yé mi. Ah, ẹ káàbọ̀, ẹ má bínú jáde, ẹ yà lọ. Ó ti yé mi dédé ọ̀rọ̀ rò sọ yẹn, inú mi dùn. O ti ṣe feasibility rẹ o list dédé àwọn olówó rẹ̀ ń gbé inú estate yẹn fẹ́ àtọrọ bàrà níbi àbí olórí burúkú ẹ̀ hàn. Wẹ́ẹ̀ dárúkọ kìlò
Kó darúkọ Samson wọn ṣe wọn ṣẹ̀dẹ̀ láti Malaysia. Orin ẹjọ́ ẹrú wọn kó bọ́ mi gan mi ìlò tán. Gbọ̀sọ́fọ̀ tún máa gbá tọ̀dọ̀ rẹ̀. Ah jọ àwọn káàbọ̀ àbáyé ni rèé o. Ẹ máa bọ́, ẹ máa bọ̀ sà. Yes sir. Yes sir. Ẹ máa bọ̀. Yes sir. Ẹ káàbọ̀. Yes sir. Ẹ pẹ́ dúrọ̀lẹ́. Yes sir. Wàláì kó ní ọ máa gba iṣẹ́ kó máa wó iṣẹ́ rùn máa gbà. Bí mo sọ fún iṣẹ́ géètì máa mọ jọ ọ ní ara ẹ̀yà ń fẹ́ wò ó bí bó ń ṣe dé.
Ń ṣe kọ́.
Ẹ jẹ́ kúrò. Ẹ wá bí a mọ́ ara mi bú mọ́ ṣọ́ ẹ̀rọ lọ́hùn. Ṣé sísọ́ọ̀sì wọn fi gé nínú dán?
Ẹ wo sà, ṣe rí nǹkan tó máa ń jẹ́ kó yé mi ní wọ́n ní pé mẹ́yìn tí ń fèdè bọ̀ tẹ́ ń fèdè bọ̀ tẹ́ ń fèdè fọ̀ yìí, ó ń rú èmi lójú.
Jọ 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 wo àwọn ọba ni má jáde. Ẹ má bínú jáde.
Ṣé máa bọ̀ ni?
Àwọn olórí burúkú yẹn sọ fún kí wọn wọlé dán. Ẹ tó síbẹ̀ jáde. Mi ti parí question mi náà ẹ bẹ̀ sọ fún question and answer irú kí ni problem rẹ.
Ẹ lè ṣe wàhálà, ẹ lè ṣe wá nǹkan kan, ẹ kàn fèdè fọ̀ bí ẹni tó kàwé ni. Ṣó yẹn bóyá ẹ lè fi èdè lúòkè, bóyá ẹ lè fi sọ òyìnbó, ẹ lè fi èdè ìlú òyìnbó, ẹ lè fi sọ èdè French. Ṣó ti ẹ lè ṣe wàhálà nu, ẹ lè ṣe ọkọ, ẹ jẹ́ kí n wọlé jẹ sàwọ̀ táwọn sọ ṣẹ́rí bóyá ìwà ẹ̀sìn kọ́nà máa yẹ ká ló ṣe dáadáa àbí kò ṣe dáadáa. Tó bá ṣe bẹ́ẹ̀, tó bá travel, tó lọ ilé ọdún kan, tó gba abẹ̀ kún kọ́, kí lẹ fẹ́ ṣe?
Èmi tí wọ́n sọ fún àwọn onírègbè ẹni síbi wọ́n lọ sọ fún ká tó sọ fún àsọ̀rọ̀ kan ṣáà kọ application. Èmi lè kọ application from I read the maximum communicator when I was in Ibadan Poly. I was on the Rua campus Adeseun Ogundoyin, and I read the Esvan when I was in South Africa. Isvan ṣọ́bra I cried everything. Nobody I spoke.
Ẹ má bínú.
Ṣé wọ́n gbogbo English lẹ́nu náà yẹ fún mi kó irun sọ kó máa kọlẹ̀kù àkọlẹ̀kù dáadáa. Oye, má jẹ́ kí n fi dédé ẹnu sọ̀rọ̀, má jẹ́ kí n fi dédé ẹnu sọ̀rọ̀.
Ok, ó ti yé mi, ẹ má bínú, ṣe ti gbọ́.
Ọ̀dẹ̀.
Ẹ máa yín náà lè jẹ́ kí ká máa fa ògbó tánẹ́lì sọ fún mi láti ilẹ̀ ni màá mọ̀.
Sọ̀rọ̀ jàre.
Àtẹ̀rí mo yẹn ń dé, ó yẹ kẹ́yìn náà lè sọ fún mi pé èyí tá a fi ń fọhùn fọhùn tóun ti fẹ́ bẹ̀ yìí, ìyẹn ò ní.
Ẹ orí òpó kan kúrò náà yẹ kó kọjá, ẹ kọjá. Yẹrẹ ní rè kú rè o, yẹrẹ ní rè kú rè o. Má jẹ́ kó pọ̀ ju 5 minutes, kó tí pọ̀ jù ọlọ́pàá mú ẹnu bẹ́ẹ̀ o. Ọ̀yà ìlàbá àṣàfà kó bá mi kí ibà ẹni kìlò mi máa bọ̀ o, but mo ṣe wà ní ẹnu géètì ẹ máa bọ̀.
A gbọ́. Ok, blọọkì wo ni tọ̀dọ̀ táwọn tẹ dárúkọ yẹn?
Kẹ́hìndé block 32, plot 13.
13.
Káwọn ara ọmọdé ìyá, káwọn ọmọdé ìyá, ẹ má gbàgbé olóore o, ẹ má gbàgbé olóore, ọmọ rẹ̀ pọ́n yìí o, ọmọ rẹ̀ pọ́n yìí o, kọ́sọ́fọ́ kidney rè mú o, ẹ kó yàn ojú náà yìí pọ̀n àgàgà origin kí n da origin bí 52 dédé kí ní ìránṣọ́fọ́ yìí nà yẹn ẹ owó rè o. Ẹ má pẹ́ o, ayé jẹun àìrọ̀ náà wọn kẹ́sọ̀ fọ oníyàn gbàwẹ̀ ilé ẹ̀kú.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run o, ẹ jọ̀ọ́, ẹ jáde wá kẹ́ ṣàánú wa o. Ẹ ní rógun ẹ̀bólà o. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run o. Àyàtọ̀ ọmọ owó, ẹ dákun o, ẹ ṣe, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Sòbòdínà Mushin, ẹ jọ̀ọ́, ẹ jáde wá, ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ torí tọlọ́run o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ọ̀run o, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin abiyamọ ayé o, ẹ ní rógun kídìní yín bàjẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa o. Ẹ jọ̀ọ́ o.
Ẹ kú ìjọba mọ́ra.
You're welcome.
Mo ní kí wọ́n á fún yín ní report gbogbo bí nǹkan ṣe lọ ní site ni.
Better.
Àwọn tó máa ń supply wa ní sand yẹn, wọ́n ti supply wa ní sand gbogbo nǹkan tá ní.
Okay.
And wọ́n dẹ̀ supply wa ní another 10 tippers of gravel. Hallmark Aluminium Company wọ́n ti supply wa ní gbogbo nǹkan tá a need náà. A dẹ̀ ti sanwó gbogbo àwọn labourer yẹn ní last week. A jẹ anybody lówó mọ́. Gbogbo nǹkan tá a wá ná ní site for now ó jẹ́ ₦3.7 million and ₦2 million ṣe fún mi, mo ti san ìyẹn wọlé sí iléeṣẹ́ àwọn Agape. Mi rò pé a ní problem pẹ̀lú anybody for now.
Wow. Ṣé rí gbogbo analysis tẹ fún mi, I am so pleased. Hmm? Ẹ mọ nǹkan tẹ máa ṣe fún mi nsìn. Very soon, in a short while, mo máa travel. Mi ò wá fẹ́ kí nǹkan kan delay yín. Be it materials ni o or owó. Mo fẹ́ kó jẹ́ wípé bí mi ò ṣe sínlé, kẹ́ jẹ́ aṣojú mi. Kí everything dẹ̀ máa lọ déédéé. Ṣé mo pé bẹ́ẹ̀ bá ṣe treat mi ló máa mú mi introduce yín sáwọn colleagues, àwọn ọ̀rẹ́ mi tájọ wà into businesses. Eh? For now, Ṣé ẹ feel pé I need one or two things tí mi ò bá sílé so that ká lè avoid delay? Ṣé aside three tippers of cement tẹ́lẹ̀ need ẹ̀, ṣé ẹ tún ní need nǹkan kan mọ́? Torí mi ò ní pẹ́ travel, mi ì dẹ̀ ní fẹ́ kí nǹkan kan delay yín.
Aside from that, I need anything for now. Ẹ má ṣe yọrọ ma.
Ìyá, ó dáa.
Yes, ma.
Kẹ́ni nice day.
And you too, ma.
Ẹ take care.
All right, ma. All right, bye bye.
Àbúrò, báwo ni?
Aunty, ẹ káàsán.
Ó tún ti rù ú dé.
Ah, mo ti rò dé o.
Mo jẹ́rìí ẹ̀.
Àǹtí ẹ̀dẹ̀kùn náà wọlé náà. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ lágbára Ọlọ́run náà ló máa parí ẹ̀. Ah, and most àǹtí, mo ti pe nọ́mbà yín, pe nọ́mbà yín, pe nọ́mbà yín, ẹ̀ gbé. Mo ní pé kí n sọ fún yín pé mo ti get gbogbo àwọn goods yẹn, aṣọ, bàtà àti bag.
Má bínú. Mo jẹ́rìí ẹ̀.
So, ah, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ń tẹ̀mí rí. Ẹ wọlé, ṣe rí pé mo mọ size yín. Ẹ try ilé náà.
Ah ah. Báwo ló ṣe mọ size tí mò ń lò?
Hey, àǹtí, ẹ fọ́ ni o, tí kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ ìrajà lọ́wọ́ mi. Ẹ wò, mo mọ gbogbo size yín ni.
Yeah.
Ẹ check ilé náà. And I have, ah,
Nice. Ah ah. Ó ní nice things this time around o.
gbogbo ẹ̀ kankan ó tẹ̀sí wá ṣọ́ọ̀bù kan. And look at this gown.
Àti aṣọ náà.
Ah, ẹ wo gown yìí. But I have one yet tẹ́ máa like. Ẹ wo ilé.
Nice, nice.
Ẹ wo ilé. Ṣe é bó ṣe rí?
Yeah.
Ẹ má mind o, tẹ́ ẹ bá lè wọ̀, ẹ máa rà fún àbúrò yín ni o. So it's very nice, mo tẹ̀ like ẹ̀ gan. Kí ló ṣe yín?
Ọ̀rọ̀ àbúrò mi tó mẹ́nu lé yẹn ni.
Ah, kí ló ṣe wọ́n?
Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé látìgbà tí mo ti máa ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, mi sọ fún ẹ wípé mi ò fojú mi méjèèjì báyìí rí àbúrò mi mọ́.
Láìláì, mi ò lè bí.
Pẹ̀lú bá ṣe jọ jìyà tájọ jìṣẹ́, ó sọ́fà pẹ̀lú mi gan-an. Ṣùgbọ́n gbà tó dé stage kan kó lè cope mọ́ ló bá sá lọ. Mi ò fojú mi méjèèjì báyìí kan àbúrò mi for so long, ó dẹ̀ ń jẹ́ ẹ̀dùn ọkàn ńlá fún mi.
What a lie. Kí ló ṣe wọ́n? Ibo ló lọ? What happened to her?
Long story ni. Ṣùgbọ́n mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé ọjọ́ ọjọ́ kan lágbára Ọlọ́run ojú mi méjèèjì báyìí wọ́n tún fi rí àbúrò mi.
Agbára Ọlọ́run. Láìpẹ́, láì jìnnà, ẹ máa rí wọn. Ẹ má gbé yẹn sára o. So, ẹ má tẹ̀ gbé yẹn sára. Ẹ wo báàgì, ẹ wo bó ṣe rí. Help jewelry.
Ó ní nice things gan this time around o.
So I have so many like that, and I have
Looks good.
jewelry here. 18 carats, silver, ṣe ẹ tẹ̀ check bag náà, ẹ tẹ̀ wò.
Silver yẹn ojú mi wà lára ẹ̀.
Ah ah, ẹ wo, ẹ máa wo gbogbo ẹ ní. Ẹ tẹ̀ kọ́kọ́ wo àwọn bags yẹn, and most mo dẹ̀ ṣì ní àwọn aṣọ ń bí báyìí o. Nice one. Look at this.
I think I'll pick this and this.
Alright. Mo ṣì ní mo ní shop náà, tẹ́ bá máa kí sáyé lọ́kọ̀ wá.
Ẹ máa take time láti wá sí shop fúnra mi torí òní lè kó gbogbo jẹ́ kí n wo báńkì yẹn ojú mi wà lára ẹ̀.
Okay. Just check this.
Wow.
Yeah.
This is nice.
Ṣé ẹ rí kó fi?
Gágà, Yọ̀mádé, Tọ́wọ́bọlá. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan tó wà very important. Mi ò mọ̀ bí ẹ lè gbà mí láàyè kí n sọ. Ok, ẹ ṣé. Mo fẹ́ jẹ́ kẹ́ jù kẹ́ listen sí advice mi. Bóyá ẹ máa rí ìmọ́lẹ̀ tán nínú ọ̀rọ̀ yẹn torí ẹ kì í rí ìmọ́lẹ̀ ní gbogbo ọ̀rọ̀ tí máa ń sọ fún yín. Gbogbo lifestyle tẹ́ ẹ̀ ń live kò dáa. Bóyá ẹ máa rí ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní alẹ́ yìí. Gbogbo wo kì í ṣọ̀rẹ́ mọ́ o, a ti di ọmọ ìyá kan náà. A dẹ̀ kí n tó ra ẹni bá rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Tọ́wọ́bọlá, Gágà, Yọ̀mádé, mo fẹ́ kẹ́ change lifestyle tẹ́ ẹ̀ ń live. Ká máa mu sìgá, ká máa mutí, ká máa ṣe runs, ká máa lọ bá chief. Fake life ni. Tí a bá build life wa nísìn, time wo la fẹ́ build ẹ̀? Ṣé ní future tó yẹ ká máa sinmi ká máa gbádùn lẹ ṣe fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní build life yín? A kì í tó rẹ ní bá rìn ká má lè bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ try láti change.
Bímpé, o ò tí sọ spy story tó ń sọ yẹn.
Mi ò tí ì sọ tán, jọ̀ọ́ nítorí Ọlọ́run farabalẹ̀ kó listen sí nǹkan tí mò ń sọ. Ẹ̀yin náà wò mí sìn, mo ń plan láti lọ sí school. Ṣé ẹ̀yin náà fẹ́ lọ school ni? Kò tí ì late. Ẹ ṣì ní time dáadáa láti lọ sí school. Future wa ṣì bright, ṣe báwa rè, a ṣì young now. Ìsìn náà ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ try láti gbìyànjú. Kẹ́yìn náà try láti sọ pé ẹ fẹ́ lọ sí school so that ìjọ iwájú inú yín á máa dùn, ẹ ní regret gbogbo past yín lẹ́yìn. Ẹ jọ̀ọ́ ẹ change, ẹ jọ̀ọ́ kò sérè ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣó ti sọ̀rọ̀ tán?
Mi ò ní sọ̀rọ̀ tán, bọ̀ mo ti sọ tí mo fẹ́ bá yín sọ lálẹ́. Wọ́n ti mú kí wọ́n ti mú gbogbo ẹ̀ pọ̀. Ohun tó bá ń bá wí tó bá wà òkè, ó fẹ́ ṣe tán àti parun. Èmi ti sọ tèmi fún yín, ohun yẹn gbọ́, ohun yẹn má gbọ́, ó wà lára yín.
Ọlọ́run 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 Ìjẹ̀bú káre ó sì lè sàn wà náà dédé ẹ má máa gbọ́ nọ́ọ̀tún lọ́sì ó sì yẹ gbádùn yẹn àti kiri ráìsì kọjá. Alágbèjì náà o, ọkọ yẹrẹ kú omi ẹ káàbọ̀, ẹ máa bọ̀ sà yẹ sà ẹ káàbọ̀ ẹ kọjọ mẹ́ta àsàlámù àsàlámù àlékún. Lágbèjì náà o, ọkọ yẹrẹ kú omi rege. Náà ọkọ yẹrẹ kú yóò mú rege. Ah, mo gbádùn ìlísàn àwọn ọmọ yémi, àwọn ọmọ olùkóso àtàwọn ọmọ orúkọ sọlá onúkan fi lè jà, àwọn ọmọ mẹ́mú mẹ́mú ọmọ rẹ̀gbẹ́ núgbò kan bẹ́ẹ̀ rọ̀nà rẹ̀gbẹ́ rọ̀nà kó bẹ́ẹ̀ nìbẹ́ núgbò ọmọ dání ọ̀dání kékeré ọmọ ẹgbẹ́ yìí rọba. Ẹjọ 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 ah mẹ́rin lọ ẹjọ ya ẹjọ ẹjọ tẹ̀sán bèrè. Wọ́n bí ọ̀kadà wọ̀ bí o ẹ lè tán ẹ lè má dúró ẹ má fún ọ́nà o dán. Ojú ẹ rè dúdú ẹ dédé ọlọ́kadà rẹ máa ń wọ tapoli ẹ rọra mà.
Ọmọ mi.
Àìjẹsùn ẹ káàbọ̀.
Ọmọ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú o.
Sálàáfíà ni mo bọ́.
Ah, màmá ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ṣé ẹ mọ̀ mi ti tẹ́lẹ̀ dán?
Kódà àwọn ò rí ọ rí, àmọ́ bí mo ṣe rí ọ yìí, ọtí dọmọ mi náà ni.
Ẹ ah, ìyẹn sọ fọ kékeré ní torí sọ fọ àwọn ará Ọlọ́run gbẹ agbára lè náwó ẹ mọ̀ sọ fọ ìbọn tí n fà jáde ráì ònìyàn tún bá ń rà lóògbà ó ń lọ rẹ yẹn káàbọ̀ kí n lè ṣe irun ẹ o.
Chief ni mò ń béèrè, Chief Samuel Àtòkí.
Ah, Sífù Samuel, ṣé ẹ mọ̀ ti tẹ́lẹ̀ dán àbí mọ̀ ṣe jẹ́ sun ẹ?
Àbúrò ìyá rẹ̀ ni mo jẹ́. Mo ṣẹ̀ ń bọ̀ láti Ẹ̀gbá ni, wọ́n á ní kí n yà, kí n gbé gàárì fún àtọ̀gẹ̀dẹ̀.
Ah, ẹ ṣì gàrí rè.
Gàárì ni.
Àdé gàrí Ìjẹ̀bú rà.
Abẹ́fẹ́ mú nù rẹ̀.
Ah, ẹ jọ̀ọ́ mo láti gàrí Ìjẹ̀bú gan, ẹ jọ̀ọ́ ẹ fún mi ní 5 minutes ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àdé ẹ jọ̀ọ́ kí n rí gàrí, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ fún mi gàrí. Ah, gàrí Ìjẹ̀bú. Ah, àyè fún mi o. Àdé. Ah, díẹ̀ ní Ìjẹ̀bú díẹ̀. Àdé àdé mi rẹ̀ jẹ́ ìṣẹ̀lẹ̀ láti gbé lọ́dọ̀ wọn. Irọ́ o, mi lè fi ìdíṣẹ́lẹ̀ o, kí n fi ìdíṣẹ́lẹ̀ o, ìwà là máa ṣẹlẹ̀ gidi gan. Mi lè fi ṣẹlẹ̀, mi lè kúrọ̀ tán ẹ̀. Gàrí rè, àyẹ̀ká bọ̀ sà, yẹ sà. Gàrí Ìjẹ̀bú rè o, rúmọ̀tẹ́ èmi jọ ọmọ gàgà, tẹ́mi yé mi ò yé mi. Rúmọ̀tẹ́ èmi jọ ọmọ gẹ̀gẹ̀, tẹ́mi yé mi ń. Bí tu ọmọ bá gàrí rè à, ẹ̀ ń ṣe su. Bí tu ọmọ bá jẹ̀ náà. Yé mi ẹ jẹ́ fún mi 2 minutes. Ah, rírì kulikuli lọ́dọ̀ rẹ àbí ẹ pa. Gàrí ẹ pọ́n, ẹ máa dárí ẹni ìrànà ọ̀rẹ́ àsọ́rí adarun. Ààyè mi tó sọ wọn kí n bẹ gbẹrù. Ọ̀dọ̀ sífù ẹ̀ ń dọ́. Ọ̀dọ̀ sífù ẹ má débẹ̀ náà yọ àtàlàfíà. Mọ̀nà ọ̀dọ̀ sífù ń wa. Ọ̀dọ̀ ẹ wà bọ̀ ẹ pẹ̀lẹ́. Ah, jẹ́ fún mi ẹ máa fún gàrí. Ẹ má bínú, ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Ìjẹ̀bú.
Màá rí ẹ lé.
Ẹ wà, ẹ rọra mà, ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́. Ṣáfíù. Èèwọ̀ ni wọ́n máa sọ fún ta ni re yẹn. Ojú ọ̀gá rẹ̀ kan lẹ̀kùn náà wọ́n máa sọ fún ẹ ta ni. Ọ̀dẹ̀ bọ́ síbẹ̀ jáde. Ọ̀dẹ̀ ìwé síkiri.
Kí ló tún dé?
Ṣe tí bójú máa ṣe yẹn.
Ẹ ra màá ẹ ra ṣéyàwó ẹ ní àbí?
Ike ni kì í yé ẹni jáde. Àbúrò kan bájà yé ni.
Ẹ ra mà, ẹ káàbọ̀, ẹ kúrin, ẹ ra mà.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ẹ pẹ̀lẹ́ jáde yé ẹni.
Yes ma.
Òun rèé sọ ọ again.
Èmi ni, èmi mò ń ṣọ́bì.
Òun wà.
Ọ̀dọ̀ màmá lẹ ti wá, àbúrò màmá ni wọ́n.
Jí dandan kó béèrè question náà ti di shift kọ́ ẹ tí ṣe mi rè bá.
Mo gbọ́dọ̀ béèrè iṣẹ́ wa ni a gbọ́dọ̀ ṣe dáadáa.
Àwọn fẹ́ wá rí ọ̀gá mọ́ṣẹ́ dé ẹnu géètì kan ṣe introduction sọ ah yẹ ẹni ojú ẹ̀ má jọ ọ́n jíjọra jù. Ìyẹn mi ṣe sọ fún kí mú ọ dé ọ̀dọ̀ Sẹ́fì o.
Ọjọ́ra ọjọ́ra. Ẹ ra màá
Sefiu, ṣé mo bá sì fún lé?
ọ wà lé. Ẹ jẹ́ n lọ sọ fún wọn pé ẹ wà ń lé.
Ah, má yìí lọ, ah, dídì wọn máa ń kọ́ ẹ.
Ah, ọkọ mi mọ́ ṣèyọnu. Jẹ́ ń bọ́ wá nǹkan.
Ìyẹn ni
Èmi àbí?
ọdẹ tọ́dọ̀ rẹ̀ ń rajà ẹ rọra mà, ẹ rọra mà jàre.
Èmi nìkan tán. Ẹ ra, mo ti gbọ́. Ẹ ra àjẹmbá, ẹ jẹ́ ń bá yín gbé.
Ìran máa gbé dédé irun máa ń ṣe ràn ọkọ iye ìran gà wá àwọn ọ̀rọ̀ tóbi náà bá.
Ọ̀gá, Ọlọ́run tóbi, tóbi. Mi ì mọ irú ọṣẹ tí n fi wẹ̀ láàárọ̀ yìí.
Ẹgbẹ́ ní sọ̀rùn ló mọ ohun ìbọn náà ìbọn náà kò mú.
Àtijọ́ tí n ti bẹ̀rẹ̀ yìí ríru.
Ọkọ mi,
Wọ́n ṣì géètì ọ̀dẹ̀ dédé irun máa máa ṣe.
Ẹ má bínú màámi, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ra, ẹ pẹ̀lẹ́, ẹ kú òrìn náà. Ẹ wò ilẹ̀kùn àbáwọlé nù ń bẹ̀ ọ́. Ẹ ra, ẹ káàbọ̀.
So Mr. Wale nìyẹn. Ẹ chairman sir. A and A. Ẹ pẹ̀lẹ́. Ẹ kọjọ three. Báwo rẹ̀ níṣẹ́? Ah, ẹ jọ̀ọ́ sà, ẹ bá make 70. 70 is okay. Wà láti 40 years, that's good. Ẹ bá make 70. Ṣé ẹ̀ ń gbé wọn ẹgbẹ́ contract ẹ̀gbọ́n yìí ṣe náà ọgbẹ́ ọ̀pẹ̀ wáyé náà? Ẹ try, ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni, I understand you, sir. The only possibility bẹ́ẹ̀ náà tẹ́ bá wò. Bẹ́ẹ̀ ni.
Dídí irun mọ́ mi gara sí. Wọ́n yé rí mi ní ọ̀hún kan sọ fún sọ fún àwọn jọra o, àwọn jọra, àwọn jọra, àwọn jọra.
Bí mo mu ni ó ti pọ̀ jù, ó ti àtọ́jú wọn.
Ah, ó pọ̀ jù, pọ̀ jù, pẹ́ tọ́jú wọn dáadáa o. Èmi lọ o.
Ìjẹ̀bújẹ̀bù ìjẹ̀bújẹ̀bù.
Kí ṣẹlẹ̀?
Ohun tó fi lè máa arábìnrin fún mi 2,000, wàá ti gba 50, wàá ti gba 50.
Ètò 50 kò gbẹ́ni sọ̀njà ètò àbúrò ọkàn bájà.
Jẹ́ ń gbọ́n tá ṣiṣẹ́ jẹ́.
Lájókòó ìwé ẹ̀ mo yẹ máa sọ ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ ọ̀nìyàn kan ti ga ìkan ga kún lẹ́ máa gara ẹ̀ máa gara gara tọ́kì.
Má yàn mí jẹ o, má rí i pé mo kúrú kó yàn mí jẹ o.
Kí ṣẹlẹ̀?
Jẹ́ ń gbọ́n tá.
Lájókòó jáde ẹ̀ ṣe òun ra fún ẹ ṣe òun ẹ omi rẹ̀ báyẹn mosquito.
Ìjẹ̀bú ìjẹ̀bú jẹ́ ìjẹ̀bú ó máa fẹ́ máa
Ẹ omi yọ ni security security. Yẹ ni wọ́n ti ń lọ ni.
Màmí ẹ ti ń lọ ni.
mo fẹ́ sáré gbẹ́rù mi tó kù.
Ó wà lé. Ẹ
Ẹ gbà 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 jẹ́ kí n jẹ́ kí ẹ
Ìjẹ̀bú, ìwọ tẹ̀lé mi ká lọ.
jẹ́ ń tẹ̀lé yín. Ẹ jẹ́ kémi náà tẹ.
kí n wá bá mi dẹ́dọ́dọ́ sẹ́nu iṣẹ́ jáde mi ò ṣe mú ọṣẹ rẹ yẹn jáde ẹ rọra jáde.
Ìmọ̀ṣẹ́ lẹ fi gbogbo géètì ọ̀hún lẹ̀, lẹ fi gbogbo géètì ẹ́ńtránsì gbogbo àdúgbò lẹ̀.
Ẹ má bínú jáde.
Ọ̀ ṣí ọ.
Congratulations.
Thank you.
Now, guys, let's have a toast to successful job and a bold step taken. Congratulations. Congratulations.
Congratulations. More of that. Oh, hello there. Mo like kíní kan tí o ṣe. Mo like bó ṣe accomplish iṣẹ́ yẹn. Yo.
Wow! Thank you, sir.
Oh, o ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé wo náà ti rí sí pé o ti níṣẹ́? So wò ní lọ máa engage ara ẹ nínú dirty job tó ń ṣe yẹn mọ́. Ok? Tí o bá farabalẹ̀ fún mi dáadáa, máa upgrade ẹ sí level tó rò pé o lè dé. Yeah. Are you ready?
Yes, sir.
Good.
Ẹ ṣé gan.
You're welcome. Gaga. Gaga. Later, my mommy need Gaga. Eh? But Gaga. Oh, bad.
Sorry, sir. Ẹ jẹ́ ká fi sórí business nìkan. Thank you, sir. Ẹ jọ̀ọ́, ṣé mo lè máa lọ? All right, sir. I'm so happy and I'm very, very grateful. Ẹ ṣé gan. Thank you so much. Have a nice day.
Oh. Congratulations.
Congratulations.
Ọ̀rẹ́ mi, tètè ṣe ọmọ kó mo sọ pé Adélékè ló pè mí sí pàtí Popsi Davido yẹn.
Are you serious?
Ah, wo wọ́n sọ pé Dangote, Tinubu, gbogbo wọn ló ń bọ̀.
Wow!
Ọlọ́run.
Ah, Ọlọ́run. Ọmọ jẹ́ tètè fúnra mi packaging o. Gbogbo àwọn tó ń darúkọ yẹn ilé owó ni.
Ó yá wò mí, how do I look? Thank you, Momo.
You are not looking bad. Ṣé mi náà ṣe wo packaging yẹn wà ń bẹ̀ ṣá?
Thank you. Mi ìfẹ́ kó fáyì jù mí lọ bó ṣe wà inú wa òkè.
Kí ni?
Jẹ́ lọ.
Kí ni? Ṣé wọ́n nìkan náà ṣe nǹkan tó dáa fún ni àbí èwò? Farabalẹ̀ fún mi náà. Ah, kẹ́ ń kún gbogbo ẹ̀.
Down, time ti ń lọ.
Okay.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́.
Kí ni?
Ah, tọ́wọ́ yìí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ guess what?
Kí ni ṣé wọ́n ra G-Wagon fún ẹni àbí private jet?
Jọ̀ọ́ sọ fún mi, ta ló promise any ring?
Ring. Mo ti get admission sí UI. Wọ́n mi ti wà occupied tó bù láti let's go, please.
Kọ́ mi, mo jẹ́ kí n fúnra mi packaging.
Àwọn pípé wọn máa dúdú wa jù, let's go.
Mo ti gbọ́, mo ti
Tó bùlá ọ̀.
I'm coming.
Chika lọ, yàrá.
Coming.
Ah.
Yomade.
See me there.
Yomade.
Chief. Mo lérò pé ẹ ti ready ṣá. Kò bá ṣe wà yìí, gbogbo eré la fẹ́ wá sálé o.
Pátá.
Ṣé pé a máa dórí pápá tán, ẹ máa máa ṣubú o.
Ọlọ́run Elédùmarè á fún mi ṣe. Mi ò ní ṣubú. Wò mí, mi ì lè ṣubú. Ṣé wọ́n gbọ́ rí ni? Adìyẹ kì í ṣubú, adìyẹ máa ń yẹ̀gẹ̀rẹ̀ ni. Èmi gan ti kó nǹkan sẹ́sẹ̀, àjọ máa gbéra wa sáré ni.
Ẹ ṣubú.
Lágbára Ọlọ́run. Now, ẹ jẹ́ kí èmi gan béèrè question kan lọ́wọ́ yín. Ṣé ń gbọ́ mi? Ṣé ẹ̀yin gan ẹ lè lùlù fún mi gidi kí n jó pàápàá ìlú àlùjò?
Yépa. Ah! Chief. Ẹ̀gbọ́n mi, irú ìlú wo gangan lẹ fẹ́ kí n lù tí mi lè fi bàdí mi? Màá lu omele, màá lu bàtà, ṣé wàá fẹ́ gbọ́? Tí bá ti wá gbá ìyá ìlú mi mú, màá lù dáadáa tó jẹ́ wípé Olúpẹ̀rí gan kò lè lù tó mi.
Irọ́ ni. Ṣé ẹ ṣáà ní fàlùyà?
Chief, tẹ́ ẹ bá mind, a lè lu ìlú yín yá.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó yà wá. Ẹ jẹ́ kẹ́lòmíì náà bá lù tó máa lù ú bẹ́ẹ̀.
Ẹ má fojú di wa o. Ṣẹ̀rọ àwọn méjì tẹ́ ń wò yìí, trained dogs ni wá. A máa ń jẹ ẹran.
Ẹ lè jẹ.
Ṣe fẹ́ rí ni?
Lóòótọ́.
Ṣé ká jẹ́ kẹ́ rí?
Ẹ jẹ́ wò kí wọ́n.
Bímpé, báwo ni?
Sorry, Gaga.
Tọ́wọ́ bọ́ láti Yọ̀mádé ńkọ́?
Wọ́n máa ti jáde látàárọ̀, èmi nìkan mú wọn nílé. Inú ilé gan wà bọ́ọ̀tì mi. Gàgà, Gàgà, èmi fẹ́ sọ pé kó máa mu sìgá mọ́, pé kò dà fún health ẹ̀, ó kì í gbọ́rọ̀ o.
Wá náà Bímpé, o sọ fún mi pé o ti ríṣẹ́.
Iṣẹ́ bíi báwo?
Mo rò pé o ti ríṣẹ́ sí Ministry of Health ni.
Èmi máa bá ẹ sọ, tó bá wọn kò gbọ́, tó bá wọn kò má gbọ́, owó ló mọ̀. Gàgà, kí ni problem ẹ̀? Ṣọ́ra ẹ o.
Kò lè yí ẹ jàre.
Gaga, gaga, ọmọ gaga, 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 Ganiya, Ganiya, ọlọ́pọlọ, ó fọpọlọ nà wọ́n jẹ, owó ni mo ta sí lójú ẹ̀yìn ara. Ọpọlọ mi bá ń bẹ̀, mo máa gó gàgà. Ganiya ọlọ́pọlọ, dákun fẹ̀sọ̀ ṣe láyé. Ìgbẹ̀yìn ní kòrò. Ohun tẹ́ dàǹfù bá wà ní ṣe àkóbá fún ẹ̀dá o. Ẹ̀yin òbí iṣẹ́.
Gàgà! Ọmọ mi bá ti jẹ́ wọlé mi, ṣé àwọn kókó má jẹ́ kó lé lé la fẹ́ wò. Ah! Babes, you don really go gaga o. Jesus, you talk am, you do am. Ah, Ganija, Ganija, but this way you do no good. Kódà, kódà, you don talk am say you dey go up, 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 na up you dey. You just leave your girls for down. E no good na. I will be your loyal girls. I loyal say gan.
Gaga, Gaga, it's not fair o. Ó dẹ̀ já wa now. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi, I won't be like you. Já wa.
Babes, babes, ká má parọ́. O sọ, you talk am and you do am. Èmi náà sọ, akọ̀wálé, akọ̀ ṣàwà, akọ̀ ṣàwà, akọ̀ ṣàwà ṣá. You go dey say chairman mo ti ń bọ̀, chairman no vex, chairman abeg. Kí ni àwa gan bá ṣe wà ìchair babes. Eh, show us way now. We your girls now.
Oh, Yọ̀mádé. Èmi ò lọ sí anywhere mọ́ o. Wo Gaga, me no dey go anywhere o. Na my last bus stop be this. Mi ò lọ sí anywhere mọ́, Ọlọ́run.
Ẹ máa gbọ́rọ̀, abeg o, that one na your own business kan tó fẹ́ nìyẹn. Babes, me, I wan be like you. Abeg, show me the way now. Abeg, Gaga. I be your loyal girl. You know say na me be your best friend. Eh, for no me now, abeg.
I swear o, na God o. Ẹ má gbàgbé pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé brain mi yìí ó máa gbé mi débẹ̀ ni.
Eh!
Chai.
So, Gaga, you dey try tell me now say na Baba God work. Pé Ọlọ́run yìí ló gbéṣẹ́ fún ọ.
Ọ̀gbẹ́ni, àwọn gan wà ń bẹ náà, mama brain, já wa gangan la fẹ́. Ah.
Abeg, see, if na sin, help us beg Baba. Kọ́ra wa náà ṣe. Wílé ta ti ń sọ yìí, ní àsàdé ẹ̀sọ́ àdé age, ebi ń pa mí gidi, bo ní kitchen ẹ wà.
Okay, just go straight down. The kitchen is over there.
Posh Gaga.
Yeah, na you dey form tush. The kitchen is just like just. Oh. Oh yeah, babes, you said stand up. Let's go and eat. Stand up.
Gaga don posh.
Gaga tush. Gaga posh.
Ọmọ gágá ilẹ̀ lálẹ́ jù ọ́. Gágágá gágá ọmọ gágá ọmọ gágá Gàníyà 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 ọlọ́pọ̀lọ́ ó fọpọlọ nà wọ́n jẹ wọ́n jẹ.
Mọ́ṣáàbí máa kúrò nílé ẹ̀ ní 8:30 ní àárọ̀ ọ̀la.
Gàníyà ọlọ́pọ̀lọ́ dákun fẹ̀sọ̀ ṣe láyé. Ìgbẹ̀yìn ní kòrò. Ìgbẹ̀yìn ní kòrò Gàníyà.
Moshood orí lówó ló máa gbà kọjá. Court ló lọ.
File kan wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ lò as evidence against Johnson Atola.
Gaga, he must not tender that file.
Ẹ káàárọ̀ sà o. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà ẹgbẹ́ wa, government bus tó máa ń gbé wò tí ìdádẹ́ fẹ́ lọ resume síbò mi. Ẹ jọ̀ọ́ sà.
Ọ̀nà tèmi lọ ó lè má papọ̀ mọ́ ọ̀nà ibi tẹ́yìn lọ.
Ah! Chief Lancelot. Àmọ́ pa agbófinró tí ẹ kó múná dókodóko ní tó ti àdẹ̀mọ́ pọ̀ rárá ló sì níyẹn pẹ̀lú. Ẹjọ́ nítorí tọ̀ ẹlẹ́rìí mọ́ bí iṣẹ́ wa yìí ṣe rí, ẹjọ́ ẹ sún wa síwájú ń bẹ̀ yẹn, ẹjọ́ nítorí tọ́lọ́run sá.
Ẹ tún mọ̀ mí.
Ojú ní kí n sáì mọ̀ fọlọ́kọ títí wa, ẹni tó bá nóhùn mọ̀ ẹ̀yìn ayé pọ́ńtò ṣẹ̀ṣẹ̀ dé ìpínlẹ̀ wa yìí ni.
Ẹ ṣé gan sa ọ wa, àdúpẹ́, ẹ ṣé gan.
Ẹ gbogbo yẹn nǹkan kì í ṣe tèmi fọlọ́run ni. Tí wọ́n ṣe pé ìlú ìgan owó jẹ́ ni, ṣé kò yẹ kó provide as in at least adequate transportation fún yín ni?
Ẹ̀yin náà lè máa bá wa jà, ṣùgbọ́n ọ̀rẹ́ aláàlú lọ.
Àti à ń jà àti jà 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 no, but very soon I'll take up that matter again very soon.
Ẹ ṣé. Ọ̀rọ̀ ẹ ṣé gan sa.
Ó ti yẹ kí èèyàn máa ṣe dáadáa náà.
Èèyàn gidi ni yín. Ẹ ṣé gan sa.
Ẹ àwọn náà kọ, àwọn náà kọ, Ọlọ́run náà ni, Ọlọ́run ló ń fún wa ṣe,
Ọlọ́run máa bá wa pẹ̀lú.
Ẹ ṣé sà.
Ọlọ́run ló ń fún wa ṣe.
Àwọn ọmọ ńkọ́?
Ẹ wo, àwọn ọmọ wà, wọn kó wà lọ́hùn yẹn náà ṣe mọ̀.
Àwọn ìyá yìí náà ńkọ́?
Ẹ mọ̀ mí tán gan o. Ṣe rí pé
Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ẹ ṣe máa ṣe lọ.
ó dáa kí èèyàn máa ṣe dáadáa.
Torí à ń gbọ́rọ̀ yín gbòòrò, a dẹ̀ ń gbádùn yín gan, ẹ ṣé gan.
Ó dáa kí èèyàn máa ṣe dáadáa. Àwọn náà kọ́, Ọlọ́run ló ń fún wa ṣe.
Ọ̀gbẹ́ni ṣe normal o.
Kí ni ẹ?
Mr. Lancelot.
Ó lè dàbí pé ìbọn ni.
Ìbọn kẹ̀!
Mo láìkì yín gan, ọ̀rọ̀ àfáà lẹ tẹ̀lé. Ẹ mọ̀ pé táfà bá ní sàlámà lè kòkó ṣé pa fáńkì yín, àfáà ń béèrè lọ́wọ́ yín pé ṣe fẹ́ kú ni. Wọ́n á tún dáhùn, wọ́n á tún ní máa lè kó sàlámà. Tí kò bá wọn ikú kẹyìn ti máa sá lọ. Eré bọ̀ níbí, kò síbi tí wọ́n ń sá lọ. Àwọn fáìlì ọwọ́ ẹ̀ ń kọ́.
Ẹ mú nǹkan táwọn people yìí need lọ́wọ́ yín. Fáìlì tẹ́ ń gbé lọ sí court, tẹ́ fẹ́ lọ fi present as evidence iye gangan. Nǹkan tó ń fẹ́ nìyẹn o. Ẹ mọ̀ nǹkan tí màá sọ fún yín sí. Torí àwọn tẹ́ ń wo ìwéré gidi ni wọ́n. Wọ́n ṣe ṣàlárò ní owó eré gidi ni wọ́n. Ẹ̀yà gbé fáìlì jáde sí.
Kí ló pariwo?
Ẹ gbé fún mi kémi bá yín gbé fún wọn. Kí ló dé? Ẹ gbé jàre, ẹ fọwọ́ ara yín tún ara yín ṣe é gbé.
Bye, bye.
Ẹ páàkì mọ́lẹ̀, ẹ páàkì, ẹ páàkì, ẹ páàkì. Àní kẹ́ páàkì, ẹ dẹ̀ ń gbọ̀n. Kí ló ń ṣe yín? Ẹ páàkì. Ẹ fọwọ́ ara yín gbé. Ẹ tún ara yín ṣe kò lọ́wọ́ ara yín nù. Ẹ wò ó, wọ́n ti fún wa ń fáìlì, wọ́n ti fún yín o, wọ́n ní kí n fún yín. Ẹ dáríjì wọ́n, ẹ fi wọ́n lẹ̀, ẹ gbọ́. Ó wà ń bẹ̀ ṣe. Ẹ pẹ̀lẹ́.
My barrister. Àwọn ọmọ ńkọ́? Ìyá ńkọ́? Ṣáláfíà lọ wà. Tẹ bá dé lẹ́ni wọn kẹ́ máa bá mi kí wọn. Ẹni gba bí amòye ọmọ mo ṣì. Wọ́n ní kẹ́ máa kí. Ṣùgbọ́n rẹ́rìn ọ̀. Ẹ ká máa lọ tiwa.
Ẹ ṣé sá, àdúpẹ́, àdúpẹ́.
You have to use your brain.
Ah, Chief, ẹ ṣé gan.
Ah, ẹ̀yin gangan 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 ló yẹ kémi kí, ẹ̀yin gan lẹ́yìn ń tọ́jú mi.
Chief, mo lérò pé ẹ gbádùn gbogbo àwọn eré tá a bá ń ṣe.
Ah, mo gbà o, mo gbà o. Ah, mo enjoy yín gan. Mo gbà, mo gbà, mo gbà, mo gbà. Ah, ẹ̀gbọ́n ni ẹ, mo gbádùn yín.
Chief, ṣe mọ̀ pé ńgbà tá a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ilé, mo sọ fún yín pé àwọn old cargo tẹ kó sílé yẹn, wọ́n lè ṣe irú eré táwọn máa bá yín ṣe, àbí ṣé mo parọ́ ni?
Ah, wo Tọ́bọlá, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀, ah, mo bá bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀, ẹ̀gbọ́n ni ẹ.
Mo lérò pé gbogbo àwọn old cargo yẹn ti gbàgbé wọn báyìí.
Lẹ́sẹ̀kẹsẹ̀, irú eré tí ẹ̀yin ṣe yẹn, àwọn ò lè ṣeré bẹ́ẹ̀ yẹn. Ah,
Ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n fẹ́ kú ni?
wọn ò gbọ́dọ̀ para wọn.
Chief, irú eré tá a ṣe fún yín yẹn, ṣé wọ́n lè ṣe rẹ̀?
Wọn ò tó bẹ́ẹ̀ sẹ́ ẹ̀, àlẹ́ mi wọn ò ká.
Chief, Chief.
Èmi ni ẹ. Èmi náà kọ́ṣẹ́ mi ò bọ́mọ jẹ́.
Chief, ṣe rí ṣe tiẹ̀ rí mi nígbà tá a bá dé yẹn, mo sọ pé àyè tá a bá máa bẹ̀rẹ̀ sí ní bá yín ṣe, tá a bá máa gbé yín sáwọn eré yẹn, ẹ̀yin lè respond. Bó wọ́n gbà tó yẹ pé bá ṣe sáré yẹn lẹ́ ń sá tẹ̀lé wa tẹ̀lé ṣe, mo pé àwọn ọ̀dà 20 gan wọn lè ṣe eré tẹ̀ ń ṣe yìí.
Kí ló ń sọ yìí? Ah, sórí tọ́rọ̀ bá déré eléré sísá, ìgbà tí mo wà ní school, mo ń sáré gan. I was a very good sprinter. Pàápàá tí eré bá di eré 440 relay race.
Ẹ má sọ pé ẹ̀ ń gbági o.
Mo ń gbági o. Tèmi bá gbági, màá tún gbégi fún yàn.
But all the same, Chief, ẹ ṣé. God bless you.
You too. Ah, irúgbọ́n àgbàlagbà.
T and B.
Gàgà ó gara tán gbàdé.
Kí lọmọdé mi mọ̀?
Kò mọ nǹkan kan lẹ́yìn kó tọpọlọ. Scofield àwọn obìnrin.
Mo dẹ̀ wá sí láìkọ́ ọwọ́ yẹn o.
Ah ah. Gàgà. Ó gàgà goes. Ṣé ọ̀rẹ́ kan máa ń yà mí lẹ́nu? Ó ṣáà máa ń yà mí lẹ́nu gbogbo àwọn nǹkan ẹ̀, ó máa ń yà mí lẹ́nu, ó ṣáà ń dán bí aáyán. Aáyán iná.
Èmi ò mọ̀ yẹn o. Anyways, ṣáà máa ń kán.
Bàbá wà nílé. Wọ́n ní tó bá ti dé kó yọjú sáwọn lọ́wọ́.
Alright, mo ń bọ̀.
Okay. Crazy. Oh, gaga go. Crazy.
Táyọ̀ èmi máa lù ẹ́ ṣeléṣe lé ní Okay.
Níbo?
Bá mi, mo ti ṣe bẹ́ẹ̀ ṣe ní iṣẹ́ o.
Orí lò.
Àwọn lò. Àwọn méjì pàápàá ni mo lò fún.
Wo iṣẹ́ ẹ ti ṣe, ètùtù owó ẹ ti gbà lọ́dún yìí nìyí.
Owó ńlá ni mo ń sọ o.
Màá ná ẹ lọ.
Àmọ́ ìṣòro ibẹ̀ ni pé mi ò rí wọn kó dojú bọ̀.
Ó rí wọn kó dojú bọ̀. Kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan, owó rẹ̀ ti dé. Ó rí ńgbà tá a bẹ ṣẹ́jú tá a lajú báyìí, iṣẹ́ ti dáhùn bì kan.
Irọ́ ni.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Kódà tó bá ń gbọ́ gbì, iṣẹ́ ti ṣe níbikíbi tí wọ́n wà báyìí láàárín ìṣẹ́jú àyà iṣẹ́ ó ṣe. Bàbá wa gbọ́ gbì báyìí, owó ní sọlẹ̀ sínú ilé rẹ̀.
Lówó ńlá.
Lówó gidi. Tá a bá ń dán pé lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ibi gidi nìwọ náà wá owó gidi. Wo sọmọyìn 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 sọmọyìn. Ee, ẹ̀yin tó láyé mo dé o. Bí ẹjọ́ ojú mi ṣe o.
Ẹ wò
Olè. Anyway, ó tiẹ̀ wá dùn mí, àwọn arántí béèrè lọ́wọ́ wọn bóyá same hotel yẹn ni àbí ibo la máa ti pàdé.
Olúpè mo pè yín, olúpè mo pè yín, wọ́n ní ìdúróṣinṣin là á fóun fódófódó, ìbẹ̀rẹ̀ kunkun là á fóun ọlọ́fọ́lọ́, ìbẹ̀rẹ̀ kunkun là á fóun àròfáàrò, tìrí láti fà là á fóun ọlọ́fọ́lọ́ o.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe ẹ́?
Ẹ pẹ̀lẹ́ mọ́.
Onígbégbé ọ̀yá wa lọ gbé wọn wá, wá lọ gbé wọn wá, gbégbé lọ gbé wọn wá.
Bàbá àwọn ni. Ẹ gbà mí o, ẹ gbà mí o, àwọn ètò ọgbẹ́ ló ti dẹrù yìí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, gbogbo ti bẹ́ẹ̀ yẹn báyìí.
Orí bí wọ́n ti wá dà yìí, wọ́n ti dẹbọra. Tó bá gbọ́ ó dewúrẹ́ jẹlẹ́jẹlé, ọ̀dàgùntàn jẹmọ̀jẹmọ̀, ọ̀dà lámọ̀ tí ń jẹ lẹ́bàá ògiri, àwọn ni wọ́n ń.
Ẹ wo gbogbo ń tọ́ba ní kọ́ máa jẹ́ ní tí wọ́n járe.
Ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ ṣàánú fún mi o, orí ìyá mi o. Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹrù àwọn èrò tí wọ́n gbé lóde yìí lóde ẹrù yìí o, àwọn èrò tí wọ́n gbé lóde ẹrù yìí o, ẹ gbà mí, ẹ gbà mí o, àwọn èrò tí wọ́n gbé lóde ẹrù yìí, àwọn ní, àwọn èrò tí wọ́n gbé lóde ẹrù yìí, àwọn lóde ẹrù yìí, àwọn ló yìí, àwọn ló dẹrù yìí, àwọn ló dẹrù yìí, àwọn ló dẹrù yìí o, àwọn èrò lórí àwọn tí wọ́n gbé lóde ẹrù yìí o.
Ẹgbẹ́rò wa dẹrù. Níbi táyé ti lè bàbá ẹ tètè pọlọ́pàá, ẹ kàn mọ́mọ́ dúró báyìí kẹ́ ẹ pariwo ẹ pọlọ́pàá kíákíá. Bàbá, ẹrù tẹ̀sán ló ti pòórá yìí o.
Ẹrù ti pòórá. Ẹrù ti pòórá.
Ayé mọ̀ ti gbẹ̀gẹ́ ẹ jẹ́ tètè pọlọ́pàá.
Àwa ni wọ́n ń sẹ́ ní sí wọ́n lọ bí owó rẹ̀ wà náà lé, wọ́n máa lọ tù. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ tù kó má bàa di nǹkan míì mọ́ lọ́wọ́. Ọ̀yà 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 ọ̀yà, fẹ́ wọn látẹ́gùn fún.
Fẹ́ wọn kẹ̀.
Bẹ́ẹ̀ mọ̀ sọ.
Aláìsí ahọ́n.
Bẹ́ẹ̀ kẹ́.
Bá mi.
Ọ̀yà bẹ́ẹ̀ kejì.
Bá mi.
Bẹ́ẹ̀ kejì.
Agbára ń bẹ lọ́wọ́ yìí o. Ṣówó gidi, ṣówó gidi ni.
Owó tó ti ya múra ni.
Ṣe rí tí n bá délé, ṣe rí owó ìtí n bá kọ́kọ́ gbé màmú pin tìyín wa.
Èèwọ̀ èèwọ̀, ọ gbọ́dọ̀ tán fẹ́mi lówó mọ́.
Ẹ wo bàbá, owó ńlá ni mò ń sọ o, owó tó jẹ́ pé.
Èyí tó ti fún mi ńgbà tá ìbẹ̀rẹ̀ ẹsẹ̀ ni òun lówó tèmi. Kí ni ọ gbọ́dọ̀ fún ní nǹkan kan? Wọ́n ló ní máa ná ẹ lọ. Má bùn mí ní nǹkan máa ná ẹ lọ. Má bùn mí ní nǹkan máa ná ẹ lọ.
Owó ńlá ni mò ń sọ o.
Tí ó bá rí bẹ́ẹ̀ mọ́ pajá fún un jẹ.
Ní dédé agogo 5 ìrọ̀lẹ́ òní ní ìròyìn ta wá lólobó wípé àwọn ọmọge méjì ọ̀ṣọ́rọ́ kan wọ́n wà nínú tagísí tí wọ́n dẹ̀ di ọ̀pọ̀ owó yanturu sínú tagísí eléyìí tó ń ná Ṣàngó sí Dùgbẹ̀. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ ṣe àwárí àmì ìdánimọ̀ wọn nínú báàgì wọn tí alákọ̀ọ́kọ́ ń jẹ́ Yọ̀mádé Ṣọ́làjà tí ẹlẹ́kejì sì ń jẹ́ Ọ̀pádọ̀tun Tọwọ́bọlá. Kọ́lọ́run kó ṣàánú fún wa ní ká má rẹ́rìn rà.
Àwọn ọ̀rẹ́ àti Gàníyà Orúkọ wọn lélẹ́yìí.
Ẹ fa ọmọ yín létí. Aya Akin Akitì lóníròyìn yín.
Yọ̀mádé Ṣọ́làjà òun náà ní alájà màámi màámi ẹ máa bọ̀ ẹ wo àwọn ọ̀rẹ́ àti Gàníyà Tọwọ́bọlá àti Yọ̀mádé, àwọn ọ̀rọ̀ wọn náà sọ yìí o.
Yọ̀mádé àti Tọwọ́bọlá.
Àwọn ọ̀rẹ́ àti Gàníyà yẹn wọ́n dárúkọ wọn sí wọ́n ti.
Ṣé wọ́n dárúkọ Gàníyà wọn? Wọ́n jọ lọ ní ẹjọ́ wọn. Mo gbé o, Gàníyà o, àdìgbà tí mo pàdánù ọmọ yẹn bọ̀ yìí ti kọ́ bá mi o. Ó ti já pápá tọ̀fọ̀ sẹ́nu àná mi.
Alájà ẹni sùúrù wọn
Gàníyà wọ́n jọ lọ ni àjọ wọ̀ wọ́n ní.
Wọ́n lè wá jọ sí bẹ́ẹ̀ alájà ẹ̀ lè sọ.
Mo ti lẹ́rọ̀.
Alájà ẹ̀ farabalẹ̀, a máa wádìí ni, a máa wádìí ni.
Ibo ni wọ́n gbà báyìí?
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, wọ́n sí bẹ́ẹ̀.
Yé, ayé mi o.
Stop it now. Ìṣirò, kí ló ń try láti ṣe? Ṣé kìí ṣe pé o drug mi? Ibo, Wọlé.
I know your plans. Mo proof pé ẹni kò smart. Sit down. Ẹni tí a bá fi.
Bákan, máa sọ di yẹ̀yẹ́, máa snap ẹ lóríṣiríṣi, máa send ẹ káàkiri. Tó bá kó tún àwọn ọmọ tó bí, wọ́n máa rí òwò ẹ káàkiri. But good. Ó smart lójú ààrẹ àbí? Anyway, ikú ẹ ò jẹ́ nǹkan kan fún mi.
Please.
Keep quiet.
Stand up! Drop that gun. Drop! Drop that gun! Drop that gun. Drop it! Drop it!
Don't try to move an inch. If you do, I'll blow your head. Move! I say move. Move!
Yeah, come on. Follow him!
Ọ̀rẹ́ ọ̀rẹ́, ṣé ó ṣe ọ̀rẹ́ mi tó wẹ̀ tí ò dùn, tó wẹ̀wẹ̀wẹ̀ tí ò dùn, bó la yí ẹ̀?
Bó o ní ẹ̀rẹ̀ fújọ́ mẹ́ta ṣó wàá pa wọn lọ́lọ́run ní jàre ṣó wà ẹ pẹ̀lẹ́.
Ojú ẹ̀ tí wàá ń dán lẹ́nu 2 weeks tó sáré lò náà, gbogbo ẹ̀ tí a sáré ṣe kébékébé káre láì.
Ó ga ó ga ó ga ó ga àbí nà. Báwo ni Yọ̀mádé àti Tọ́wọ́bọlá ń gbọ́ nǹkan tí mo gbọ́n pa wọ̀nyí, ṣé lóòótọ́ ni?
Ṣé o gbọ́ rédíò ni àbọ̀wò TV?
Kí ló ṣẹlẹ̀?
Kò lè dùn mí ná. Ó kọ̀ dára pé ó wà láyé bí aláìsí ni tòótọ́, ó travel náà mi lè bú ẹ, kò lè dùn mí fún ẹ. Àwọn méjèèjì wọ́n ti fi wọ́n ṣòwò.
Ibi tí mò ń lọ gan ni, báwo ni wọ́n ṣe mọ̀ pọ́n fún wọn ṣòwò?
Wo ID card wọn ló jẹ́ ká mọ̀ páwọn náà dowó nígbà tó ń bọ̀ látọ̀dọ̀ àwọn àrísítò wọn.
Gágà wa ń kọ́ báyìí.
Ọ gágà ló sọ báyẹn, gágà ló tiẹ̀ pè báyẹn láì fi dà lálẹ́ gàràgà. Wo gágà wọ́n ti gbé, ọlọ́pàá ti gbé dànù dànù.
Ló lè máa kó àwọn yòókù lọ tán tó jẹ́ pé Aristo Babasto ni wọ́n máa gbé káàkiri, wọn ò ní concentrate pẹ̀lú nǹkan tó yẹ kán ṣe ń bẹ̀.
Ṣé mo kó tó wá dùn mí jù lọ?
Ẹ
Mo kàn lọ́ọ̀bù ń kẹ́ gàgà yẹn.
ta ni?
Gàgà Ọlọ́run.
Kò fọ́ ni èèyàn ṣe nǹkan tó ń lọ ọ̀fẹ́ tó bá ṣe nǹkan tó dáa ńkọ́.
Mo kàn láìkẹ́ náà ní ìtẹ̀.
Ẹ̀wọ̀n ni wọ́n máa kú sí. Ọ̀rẹ́ wo jásọ̀ mi jọ. Wọ́n ṣèdí ọ̀hún rojọ́ òṣì ń bẹ́ẹ̀. Wọ̀rẹ́ já gbàgbé ẹ̀, ẹ̀wọ̀n ni wọ́n máa kú sí.
Kò ṣe.
Yes, sir.
Wọ́n lọ sọ pé ká yọjú sí ẹ.
How far?
Ẹ wò, kò fà o. Kò fà rárá. In fact, mo try láti yọjú sí Gàníyà torí case yẹn kì í ṣọ̀dọ̀ wá bíbá yìí ló wà. But mo fẹ́ sọ fún yín gan, case yẹn sì ti dé kóòtù.
Ẹ ilé ẹjọ́?
By Monday báyìí wọ́n ń gbé lọ sí court.
Mo dẹrù. Gbogbo mi lọ kóòtù.
Kí ló le tó bẹ́ẹ̀? So kò sí lọ́wọ́ àwọn ọlọ́pàá mọ́ rárá àti rárá. Tiwa ni pé tó bá ti díjọ́ Monday káwa lọ appear in court. Àwọn tó bá máa stand as witness, nǹkan báyìí lọ ṣe pátá. And ṣe rí gbà tí mo fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, torí in fact ìṣẹ́jú péréte lọ́tì ẹ̀ fẹ́ mi gan tí mo fi rí bá sọ̀rọ̀ nígbà tó ń mú jáde láti inú cell. Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ gan, ó dẹ̀ sọ gbogbo kúlẹ̀kúlẹ̀, ó sọ fún mi.
Kí ló wá ń wí?
In fact, ẹ̀gbọ́n mi, the long and short of it ni pé ẹ̀yin gangan lẹ jẹ̀bi. Bẹ́ẹ̀ni, ẹ̀yin lè dá gbogbo wàhálà yìí sílẹ̀.
Ẹ lọ́nà wo?
Ẹ ṣe máa sọ fún yín. Ṣé rí tó bá yẹ pé ẹ̀yin follow legacy tí daddy wa fi sílẹ̀ ni, kò ní rí báyìí. Yeah, gbogbo ìlú mọ̀ yín as a strict person, ẹ mú ọmọ ní líle, but no, in fact mi ò rí yín as pé strict.
Bí wicked somebody mo ṣe rí yín. Yes, I must tell you, because ṣé rí tẹ bá sọ pé ọwọ́ tí wọ́n fi tó àwa dàgbà la fẹ́ fi máa tọ́ àwọn ọmọ ayé òde òní, then a máa pàdánù wọn. Ọmọ òmọ̀wé, ẹ wá wò pé the only thing tẹ́ lè ṣe ni pé ẹ rán lọ school mọ́, ẹ yọwọ́ kúrò lọ́rọ̀ ẹ̀, ẹni kó máa lọ tọrọjọ́ ọmọbìnrin kò lè jámọ́ kankan àbí? But no, kí ṣe gbogbo wa la máa kàwé tá máa kàwé jìnnà. Nítorí ẹ̀ ló ṣe ṣe technical school. Tó bá wọ technical school, á lè kà, á lè sọ̀rọ̀, á lè tún kọ́ iṣẹ́ ọwọ́ kan. But no, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ prefer láti filẹ̀ ti yọwọ́ nú ẹ̀, ọmọbìnrin ni kò wúlò tẹ́lẹ̀, kitchen ló máa parí gbogbo ẹ̀ sí. Ayé ẹ̀dẹ̀ ti bàjẹ́ báyìí, bọ̀ ayé ẹ̀dẹ̀ kọ́kọ́ ló bàjẹ́ o, ó tún mú orúkọ tìyín náà mọ́. Nítorí pé by Monday báyìí wọ́n lọ sí court.
Ayé mi o.
Wọ́n lọ sí court.
Mo ti sọ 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 o. Ẹni bí tó bá mi dé báyìí o, kóòtù.
Sórí ó máa lọ sí kóòtù yẹn, ìyẹn kọ́ ló dùn mí. Ikú ajá ò dùn mí o, bí ó ṣe pé orúkọ alájá tí ajá fẹ́ gbé lọ sọ́run. Gbèsè wo ló lè bá mi gbé lórí ẹ? Ọmọ yẹn ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Ẹ̀yin kọ́kọ́ tí mo fẹ́ kẹ́ mọ̀ pé àjèjì ọwọ́ kò gbẹ́rù lórí o. Bẹ́ẹ̀ni, yes. Pé ọmọ kan ọmọ ìyá ni, àwọn kan ọmọ bàbá ni, irọ́ pátápátá ni. Torí tí ẹ bá sọwọ́ pọ̀, kò yẹ kí ayé ọmọ yẹn rí bẹ́yẹn. And ní pé bóyá nǹkan tí mo lè ṣe ṣe, I am so sorry. Ó ti kọjá ọwọ́ nǹkan táwa ọlọ́pàá lè dá sí. Ó ti dé court. Ó ti dé court.
Gbogbo ẹ̀ ni mo sọ o, mo sọ fún wọn o, wọn ká gidi borí ni o, ẹ wo bí tó bá mi dé báyìí.
Ẹ dẹ̀ ṣe sùúrù, alájà, ẹ ṣe sùúrù.
In fact, kò tiẹ̀ tún wá sí ní kí a tèmi ń bí báyìí. Mo lọ sí station tó wà lọ́pẹ́ jáde nínú sẹ́ẹ̀lì. In fact, mi ò rò pé mo lò pẹ̀lú ẹ̀ ju bí 20 ìṣẹ́jú lọ. Ṣé nígbà tí mo bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, ṣé ọmọ ọmọ yín ti pààyàn?
Ó pààyàn. Wọ́n ló pààyàn.
Wo alájà, ṣọ́ ara rẹ o, ṣọ́ ara rẹ. Ibi táwọn kì í ṣe kóòtù o, ibi kan náà ti máa dájọ́ o.
Ẹ gbọ́, kì í ṣèṣe tó ṣe sí nìkan ni wọ́n kà sí lẹ́sẹ̀. Ó lóun àwọn kọ́kọ́ pààyàn, wọ́n ti gbà tó pàdé ọmọkùnrin kan tá a tiẹ̀ ti ń wá tipẹ́tipẹ́. Ó ní yẹn lọ introduce àwọn báwọn ṣe ń pààyàn tó ń pààyàn káàkiri, wọ́n dẹ̀ ń sanwó fún wọn. So ó ti dùn mọ́ àwọn ẹgbẹ́ wọn kọ̀ọ̀kan, wọ́n ti fi wọ́n ṣe ritual killing làwọn èèyàn ayé wọn ti pa wọ́n dànù. Kó o tiẹ̀ máa dúpẹ́ pé ó sì wà lórílẹ̀ àlàyé báyìí, kó máa dúpẹ́ ni. In fact, wípé kó má dé ẹ̀wọ̀n yẹn, in fact, mi ò kàn lè sọ pé wọ́n máa pa wọ́n nítorí àwọn ti pààyàn, but tí lọ́ọ̀yà wọn bá good, ẹ̀wọ̀n ẹ̀ lè máa pọ̀, but aṣẹ̀wọ̀n.
Ọmọ ẹ̀wọ̀n, ọmọ mi máa ṣẹ̀wọ̀n.
Ṣé kóòtù làwọn?
A ò ní tí ká bámọ̀ bẹnu nígbẹ̀yìn o, ẹ ṣàmì o. Ká tí ká bámọ̀ bẹnu èmi ò fẹ́ o, ẹ ṣàmì o. Ọ̀nà tá bá ń tọ̀ kó má ṣe kú pa ni o, ẹ ṣàmì o. Nígbẹ̀yìn nígbẹ̀yìn ẹ wò gbẹ̀yìn wọn bó ti rí o. Ìgbẹ̀yìn ẹ̀dá la fi mọ̀ ń ta bá ṣe láyé. Ẹ wò gbẹ̀yìn wọn bó ti wọ́n rìn èèyàn ara mi. Wọ́n sọnù kan tó sọnù, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ò ní sọnù o. Ẹ dákun kẹfẹ́ yìí kọ́gbọ́n, ẹ wò gbẹ̀yìn wọn bó ti rí o. Ẹ̀yin obìnrin ẹ ṣọ́ wa wò ká má bàa wá jẹ̀bi o. A ò ní tí ká bámọ̀ bẹnu nígbẹ̀yìn o, ẹ ṣàmì o. Ká tí ká bámọ̀ bẹnu èmi ò fẹ́ o, ẹ ṣàmì o. Ọ̀nà tá bá ń tọ̀ kó má ṣe kú pa ni o, ẹ ṣàmì o. Nígbẹ̀yìn nígbẹ̀yìn ẹ wò gbẹ̀yìn wọn bó ti rí o. Gbogbo wa bíyamọ tó wà láàyè ẹ má jèrè ọmọ.